Lọ. Ǹjẹ́ Mohbad ti ṣe Babájídé Sanwó-Olú? Nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ òṣèlú, mi ìròbọ́ ọmọ yẹn, wọ́n ní kò sòṣèlú rárá. Ọmọ yìí ò bá yín, kò ṣe campaign. A rí Bella tí Bella wá sọ́dọ̀ Jídé Sanwó-Olú tó bà lọ́wọ́ báyìí, a rí wọn pẹ̀lú yín, ṣùgbọ́n Ìmọ́lẹ̀ ò ṣe bí àtòrí condition tó wà lọ́mọ yìí ò fi ṣe. Ṣé títorí wípé ẹ wá rí pẹ̀lú àwọn ọmọ Yíbò tí gbogbo wọn jọ ń kọrin, àmọ́ iye àwọn ọmọ Yíbò tán ti jọ kọrin, ìyẹn ni ṣé yẹn àwọn ti outside Labour Party, àwọn ọmọ tó jẹ́ pọ́n jẹ́ PD, àwọn Labour Party tó jẹ́ Yíbò tó ń kọrin, ẹ rí wọn pẹ̀lú ẹ̀. Ṣé Mohbad ṣẹ̀yìn lẹ́sẹ̀ kan? Lẹ́yìn ìgbà yẹn ni Paul Okoye tó wá gbé ọmọ yẹn lọ ìrìn àjò, tó fi wá di pé ọmọ yẹn wá kú tán, kò tún wá rí ìdájọ́ tó dáa. Àwa wí tán, Babájídé Sanwó-Olú, ńgbà tí wọ́n ń question rẹ̀ tán, béèrè àwọn béèrè oníkàwọn yẹn, wọ́n máa sympathize lórí rubbish, kán máa ṣe, kán máa fi emotional ṣe kínní pé ṣé Ìmọ́lẹ̀ lẹ́ni tó kọ́kọ́ máa kú ni? Gbólóhùn burúkú ni láti sọ. À ń bọ̀ wá sọ̀rọ̀ lé lórí. Gbólóhùn tí ò dáa ni láti sọ wípé ṣé ọmọ sóò nìkan ló máa kọ́kọ́ kú ni? Àìmọye ọ̀pọ̀ èèyàn tó ti kú bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó wá jẹ́ pé títí ọ̀rọ̀ Ìmọ́lẹ̀ yìí ńlá yé wa wà kankan mọ́. Ẹni bá ń sọrú gbólóhùn yẹn, olórí burúkú ni, olórí burúkú ẹ̀dá, apọmọlẹ́kúnjayé, aláyé bàjẹ́, apànìyàn, àwọn ọ̀tọ̀ Ọlọ́run, àwọn náà máa ń lorú gbólóhùn pé sóò nìkan ló máa kọ́kọ́ kú ni. Kò tí kàn yín. Ẹ̀ẹ́n ń kò ṣe pé bẹ́ẹ̀ ṣe mú ọgọ́rùn-ún àwọn ọmọ pàjẹ́ nínú EndSARS tí ò sí ìdájọ́ di bá a ṣe ń sọ lọ́wọ́ ẹ̀. David Oromi, àbí kí náà ń porúkọ ọmọ yẹn, ọmọ kékeré, ọmọkùnrin tí wọ́n ní wọ́n pa, tí wọ́n pa òun náà, ṣé Christland ló ti ṣẹlẹ̀ ni, ṣé àbí school kan sá tí wọ́n ní wọ́n pa ọmọkùnrin kékeré yẹn láti bíi 3 years dèní, autopsy rẹ̀ ò tí ì jáde. Ẹ tí ń bò mọ́lẹ̀ torí tẹ́ bá ti mọ̀ pé ìgbẹ́ yẹn ó wà ní ọ̀dọ̀ yín, tẹ́ bá ti mọ̀ pé ìgbẹ́ ọ̀dọ̀ yín lẹ ti yà jáde, ìdí yín rùn, ẹ mọ wọ́nà gbèsè máa bo case yẹn mọ́lẹ̀. Bámiṣayé, àárí ìdájọ́ Bámiṣayé di àárọ̀ ẹ̀ láti jọ́ tá a ti ń pariwo bọ̀. Inú BRT, Lagos State Government, Lagos State Bus Government, àbí anyway, Lagos State Bus, Lagos State Bus ìyẹn, train, metro wọn tán máa ń gùn yẹn, long bus yẹn, inú ẹ̀ ní Bámiṣayé kú sí, tí wọ́n ti yọ nǹkan lára ọmọ yẹn. Wọ́n yọ nǹkan lára ẹ̀, wọ́n fi tipátipá bá ọmọ yẹn sùn, wọ́n tún yọ nǹkan ara rẹ̀ lọ. Àárí ìdájọ́ di àárọ̀ yìí. Ẹ wá ní wípé ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni? Àwọn yìí ò ní spirit tó dáa ni. Tó bá pọ́n ní spirit tó gbóná, bó ṣe máa ṣẹlẹ̀ ní. Àwọn tí mo tún rí bẹ́ẹ̀ yẹn tí spirit wọn gbóná bẹ́ẹ̀ yẹn ni Timothy Adégòkè. Timothy Adégòkè tí wọ́n pa ní OAU. Ẹ mọ̀ pé àwọn nǹkan wà tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lè máa fọwọ́ kan spirit wọn. Àwọn nǹkan wà tẹ́ ẹ̀ẹ̀kan lè déédéé máa fọwọ́ kàn. Ẹ lè máa yàn wọ́n jẹ nínú ilé ayé, kẹ́ máa ṣèkà fún wọn nínú ilé ayé, but tẹ́ bá fọwọ́ kàn wọ́n pé ẹ fẹ́ yọ ẹ̀mí wọn, ó máa ní agbára. Bẹ́ẹ̀ bá nà wọ́n, tẹ́ rò pé ẹ ti mú nínà wọn jẹ, ẹ̀ ń ṣèkà fún wọn, ẹ ti mú jẹ, bẹ́ẹ̀ bá wá fọwọ́ kàn, Ọlọ́run máa ń sọ fún yín pé òun ẹ mọ̀ pé ọ̀rọ̀ Mohbad fẹ́ dàbí ọ̀rọ̀ Jóòbù tó wà nínú Bíbélì ni. Ó dàbí ọ̀rọ̀ Jóòbù. Ṣẹgẹ́tì mi? Ìdí tí mo fi ní ó dàbí ọ̀rọ̀ Jóòbù ni pé Ọlọ́run, nígbà tí àṣetánì tó lọ bá Ọlọ́run pò fẹ́ dán pé òun mọ̀ pé Jóòbù máa ṣẹ̀, ó máa ṣẹ̀, pé tóun bá dán wò, ó máa pèsè bẹ́ẹ̀ ni ẹni tó ń pè léèyàn rẹ̀, ó máa sọ̀rọ̀ tí ò dá sí ẹ. Ṣùgbọ́n gbà tọ́lọ́run sọ tó sọ bọ̀, ó ní òkè gbogbo ohun tó wà ní ara ẹ̀ ni mo fi lé ẹ lọ́wọ́, lọ dán wò, ṣùgbọ́n ẹ̀mí ẹ̀ nìkan ni mi fi lé yín lọ́wọ́. Lọ dán wò, lọ sí àdánwò tó ní agbára fún, àdánwò tó jẹ́ pé òun gan máa rò pé òun ò lè bọ́ nínú ẹ̀ ní kó gbé sí lára, ṣùgbọ́n ẹ̀mí ẹ̀ mi ìgbà mi ò fọwọ́ sí ẹ̀mí ẹ̀, mi ò fi ọwọ́ sí ẹ̀mí Jóòbù pé kó o mú un lọ. Gbọ́n gbogbo tó bá kù mo yọ̀ǹda. Ọba àná kiri, ẹ̀ bá àpárọ̀ mọ́, ẹ̀ bá àkànmọ́gi àgbélébù, ẹ̀ bá àgànlére, ẹ̀ bá àsá, ẹ̀ bá gbùngbẹ́, ẹ̀mí ẹ̀ mi ì fi lé yín lọ́wọ́ o. Ẹ gbúdọ̀ pa. Ṣùgbọ́n tẹ́ ẹ lè ṣe ni pé ẹ lè ti mẹ́wọ̀n, ẹ lè da kòkòrò sí lára, ẹ lè sọ oríṣiríṣi àìsàn sí, oríṣiríṣi nǹkan lè ṣe.
Ó lẹ jẹ gbèsè kan máa lé kiri. Ṣùgbọ́n ẹ̀mí rẹ̀, ẹ gbúdọ̀ gba ẹ̀mí ẹ̀. Ọlọ́run fún yín ní Mohbad láti ṣèkà fún. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ lẹ ti ṣèkà fún bẹ́ẹ̀ yẹn. Ẹ ń ṣe fúrú àwa yìí náà, táwa náà dẹ̀ ń go through rẹ̀. Ṣùgbọ́n ẹ̀mí irú wa, ẹ fi Ọlọ́run ò fi lé yín lọ́wọ́. Ẹ mọ́ gbìyànjú àti gbarú ẹ̀mí irú àwa yìí, kó mọ̀ di pé gbogbo òdílé yín máa máa yọ dànù lẹ́yọ kọ̀ọ̀kan. Tó fi di wípé ńgbà tẹ́ ẹ na ọmọ yẹn títí títí tí ẹ sọ sínú depression, ẹ fojú ẹ̀ rí, ó tún kó sọ́wọ́ páńpẹ́ ìyàwó àkóbá, ìyàwó náà tún sorí burúkú títí ẹ̀, ó tún bẹ̀rẹ̀ sí ní ṣòṣì nulẹ̀ torí ìranù tó ń ṣe níta. Tó bá tiẹ̀ wé bọ́n sọ pé Wùmí gentle ni, ṣé bọ́n ní poor girl ni, ṣé bọ́n ní Wùmí is a gentle girl. Now I can see that, I can see clearly. Níjọ́ tọmọ yẹn ń lọ ìbọn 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 gbà máwọn àwọn NDLEA, ẹni ṣe ló ń gbèjà ọkọ rẹ̀. So ṣé Zinoleesky ò ní girlfriend nínú lébẹ̀ yẹn? Gbogbo àwọn boys tó wà bẹ́ẹ̀ náà ní girlfriend. Gbogbo àwọn àyàn, gbogbo àwọn maisi náà ní girlfriend. Túndé ní girlfriend. Mélòó nínú wọn ló ń lọ ìbọn gbà mọ́ ọlọ́pàá lọ́wọ́? Wùmí ò gbèjà Mohbad torí Mohbad ò sí níbi tó wà, ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n wà. Ọ̀tọ̀ọ̀tọ̀ lé oníkálukú tó lójú ogun lé oníkálukú wà. Oníkálukú ń defend ara rẹ̀ ni. But torí pé ẹ fẹ́ kọ́rọ̀ ọdún, ẹni Wùmí ń gbèjà Mohbad níbo síbo. Ó ti wá clearly sìn, ó ti pé tèmi ti mọ̀ pọ́ máa ṣa lọmọ yín. Àṣànà gidi ni ọmọ àṣà, àṣànà àṣànà màrégè lọmọ yín. Tó fi di pé o ní effrontery, o tún ní guts láti lè gbé fóònù, o wá pe bàbá ọkọ ẹ. Wípé tó wá pè é, o wá sọ̀rọ̀ pé, "Daddy, kí ni mo ṣe fún yín? Daddy, kí ni mo ṣe? Ṣé ọmọ tí wọ́n ń ṣépè fún níta ìṣó dáa? Ẹ bá wọn tẹ́ ẹ ń rí sọ̀rọ̀ tẹ́ ẹ má ṣépè fún ọmọ yìí mọ́. Ẹ kọjú ẹ̀ sẹ́mi, èmi tí mò ń sọ̀rọ̀ yìí ni ẹ fèsì. Ṣé bẹ́ẹ̀ mi lẹ ní mo ṣẹ̀yìn? Èmi àti ńlá ní kanta ìwọ tó ń tọmọ kékeré yìí. Ẹ yọ ọ̀rọ̀ ọmọ yìí kúrò ń bẹ́ẹ̀. Daddy, ẹ mọ ọmọ yìí kúrò ń bẹ́ẹ̀. Bọ́n ṣe ń ṣe ọmọ yìí ò dáa. Ẹ eléyìí tẹ́ ń ṣe yìí ò bójúmu, daddy." Ó sọ̀rọ̀ tútù kó wá gbọ́rọ̀ tó náà sọ pé, "Èmi kọ́ ni mo rán wọn níṣẹ́. Mi ì rẹ́ nìkankan níṣẹ́ sí ẹ pé kán lọ máa ṣépè fún ọmọ." Now ó wá gbé fóònù, ó mú bàbá ọkọ ẹ. Ẹ jẹ́ ká tún voice note yẹn gbọ́. Ẹ jẹ́ ká sáré tún ọ̀rọ̀ yẹn gbọ́ kí a tó wá máa sọ̀rọ̀ lọ.
Hello? Bàbá, ìyá ló sọ̀rọ̀. Bí kò bá pa ìyá mi, máa tó bí burúkú ni. Bí kò bá pa yín bàbá, bí kò bá pa ìyá ẹ.
Tí kú bá ó pè é, ó ní ẹ̀ ló bàbá. Cynthia ló ń sọ̀rọ̀. Tí ikú bá pa Liam bàbá, ẹ máa sorí burúkú ni. Bàbá ọkọ ẹ nìyẹn o. Ẹ dẹ̀ lọ́mọ yín lẹ́kọ̀ọ́, ẹ dẹ̀ lẹ́ẹ̀kọ́. Ọmọ tán kọ́ nílé eré, ẹni tó tó bí lọ́mọ. Ó pe bàbá ọkọ rẹ̀, ó wá ń sọ fún bàbá ọkọ pé tí ikú bá pa Liam bàbá, ẹ máa sorí burúkú ni, ẹ máa kú ni. Threat word. She is using threatening word against his father-in-law. Pé if anything happen to Liam, his father-in-law will also die. Ó máa pa bàbá ọkọ òun, ó máa kú tẹ̀lé ni. Bí nǹkan bá ṣe ìyá òun, ìyá òun, bàbá ọkọ náà máa kú. Ṣé bàbá ọkọ, ṣé ó ti lọ mú ilé olóògùn ni? Ṣé ó ti rí i jáde ni? Ṣé rí báwọn? Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Hello? Bàbá, ìyá ló sọ̀rọ̀. Bí kò bá pa ìyá mi, máa tó bí burúkú ni. Bí kò bá pa yín bàbá.
Tí ikú bá pa ìyá mi, tí ikú bá pa ìyá ẹ̀ ló kọ́kọ́ dárúkọ gan o, kò ṣe Liam o. Tí ikú bá pa ìyá òun, bàbá máa sorí burúkú ni.
Ló sọ̀rọ̀. Bí kò bá pa ìyá mi, máa tó bí burúkú ni. Bí kò bá pa yín bàbá. Bí kò bá pa ìyá ẹ máa tó bí burúkú ni. Bẹ́ẹ̀ni, ọmọbìnrin tí ọmọ mi ṣe promise. Ọmọbìnrin tí ọmọ mi.
Ó ní wọn lè ṣe é bí wọ́n ṣe ṣe Promise. Wọn lè ṣe Liam àtìyá òun bí bàbá Mohbad ṣe pa ọmọ tiẹ̀ dànù. It is true, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ṣé ẹ rò pé irọ́ ló ń pa ni? Òótọ́ ọ̀rọ̀ ló sọ.
Àní ṣé mo rí blame? Ṣé ẹ̀yin tẹ́ ń blame Wùmí, kí ló tẹ́ ń blame Wùmí báyìí o? Ẹ jẹ́ ká máa fòótọ́ díẹ̀díẹ̀ sí i. Ó ní wọn lè pa Liam, ọmọ ti tòun ni bí wọ́n ṣe pa ọmọ tiwọn. It is not the truth. Wọ́n pa ọmọ wọn lóòótọ́. If not so, wọ́n pè ẹ́ lórí fóònù, "Hello bàbá, hello o, wọ́n lára ọmọ yín ò yá o, ẹ máa bọ̀ o, ń bẹ̀ lọ hospital." Ọdẹ kó bá tọ́ gbéra, ọ ń bọ̀, wọ́n ní kó o padà sẹ́yìn nígbà tán mọ̀ pé wọ́n náà ń tẹ̀lé wọn bọ̀. Kí ni reason tán fi ní kó o padà? Nítorí pọ́n mọ̀ pé wọ́n ń tẹ̀lé wọn bọ̀. Wọ́n ní pé akọ̀nàpò ẹ̀yìn wá lọ gbólóhùn pé ikú owó ló kú, ikú tó ní, ikú ní rẹ̀ ló pa á, because n tó ní nàná fi pa á, n tó ní òní wọ́n fi pa á. Lọ́mọ tí mo filẹ̀ níjẹ̀ta tí ò ṣàìsàn tó ṣe é, ọmọ tí mo filẹ̀ níjẹ̀ta tí ò sí tó ṣe é, ọmọ níjẹ̀rin ni kápẹ́ ní bóyá Saturday ìjẹrin, ọmọ tí mo filẹ̀ níjẹ̀rin ní 4 days ago, tára rẹ pé tí ò sí tó ṣe. Lóòótọ́ ni o, bàbá Mohbad ló pa Mohbad o. According to Wùmí, ẹ má purọ́ o. Ó ní kán mọ̀ pa ọmọ tòun. Òótọ́ ni, ọmọ tiẹ̀ ni náà, ọbọ̀ ọmọ tiẹ̀ ni, ọmọ títí ẹ̀ ni, kì í sọ ọmọ alọ́ba. Ọmọ ọmọ yàtọ̀ sí ọmọ ẹni. Nǹkan yìí, nǹkan mi ó yàtọ̀ sí nǹkan wa. Nǹkan wa ní ọmọ ọmọ ló jẹ́. Tán bá ṣe test tán, according to pé bí Mohbad ṣe, ó ti ronú ẹ̀ tẹ́lẹ̀ pé èso ló ní. Ó doubt Mohbad, ó doubt ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ìmọ́lẹ̀ doubt ẹ̀ ipe òun ni Joseph, Maria ni Wùmí, àwọn dẹ̀ máa bí Jésù tí ń ṣe Liam. Mohbad ti la ọ̀rọ̀ rẹ̀, ó ti doubt ìyàwó ẹ̀ láti lẹ̀ wá. Ó ti là sí gbangba pé òun fẹ́ share the light fún the all over the world, kí gbogbo ayé lè rí i pé light ń lò ń share. Òun fẹ́ share the light to the all over the world. Òun ti wà in darkness for the very long time tí wọ́n ti ń jẹ́ òun lẹ́sẹ̀. Àsìkò yìí, ó ti mọ̀ pé oyún ti fẹ́ tó bí. Ó kù oṣù 4 tíyàwó máa bímọ. Ìgbà tí oyún yẹn wọ 4 months, 5 months, December 22, ó bímọ ní April. April yẹn ò dẹ̀ jálẹ̀ tó fi bímọ. Ó ti mọ̀ pé ó kù oṣù 4 tíyàwó ẹ̀ máa bímọ. Ó ní Ìmọ́lẹ̀ lọ ṣe interview April, December 22, 2022. Ó ní Ìmọ́lẹ̀ lọ ṣe interview. December 12 ló lọ ṣe interview. December 12, 2022, ó lọ ṣe interview. Ibẹ̀ ló ti sọ nípa Marita be like Maria. Ó ní Marita jẹ́ ìgbéyàwó, ó ló jẹ́ ọ̀rọ̀ nu bẹ̀, òun fi wé Maria nínú Bíbélì, according to Bible. Òun ti di Jésù, òun ti sọ̀rọ̀ àǹdí Jésù. Now we have a child. Who is the child they have? Is Liam, because ó ti lọ́mọ already, oyún ti wà nínú ìyàwó, ó kù oṣù 4 tó máa bímọ, because ó ní òun ti wà in darkness. Ó wá sọ fún pé ibi tó ní pé you no fit lie sir, I bad pass ya. Ìyẹn mi pé, oh, you cannot lie. Me sef, mo sán lórí jù ẹ lọ. I bad pass you. If you think you are smart, you can play smart for me. No, you no fit do am. O ò ní lè ṣerú ẹ̀. Okay, go and check am now. You no fit check am. Check the date. Èmi àti ẹ ní ìjà, o kúrò nínú ilé fún mi, o ò dúró nínú ilé, o lọ. Ó ní iye ọjọ́ tó fi wálé fún bí odidi oṣù kan, oṣù 2 ló fi wálé. Mo wá bọ́ta, mo mórin jáde, ìyàwó mi sódà, ó fi mí sílẹ̀, mo ń fa sìgá káàkiri lọ́dọ̀ àwọn àbókí. Oh, why wetin be this one like this? Be too many things, many many gist to how to find my peace. Mọ́lẹ̀. Oh, why you say I no dey see? You think say I no dey hear? Which kind person be this? Oh, why? Ìyàwó mi sódà, ó fi mí sílẹ̀, mo ń fa sìgá. Ìyàwó mi sódà, ó fi mí sílẹ̀, mo ń fa sìgá káàkiri lọ́dọ̀ àwọn àbókí. Ẹ bá mi wọ́ ọmọ kan, mo tún wá rọ́mọ, mo ṣe bọ́ ọmọ mo gbà tí mo máa rọ́mọ, mo rọ́mọ tó kíràn gan. Nígbà tí mo rí pé mo ń ṣàṣì, mo rò pé I say the girl love me. I don't know that the girl don't love me. I say ìfẹ́ tó ní sí mi, ìfẹ́ owó ni. She's in love with the money, and the girl leave me. Ó follow her journey, ó follow her journey. Jẹ́ kí n play orin yẹn fún ẹ, orin tí mo fẹ́ fún ẹ yẹn.
Jẹ́ sáré tún fún ẹ ní orin yẹn kí n tó máa bá eléyìí tí mò ń ṣe lọ. Ní orin tí mò ń sọ yìí ni o. Ń bọ̀ o, ẹ̀yin olólùfẹ́ mi, yóò dáa fún gbogbo wa. Ń bọ̀. Mohbad love you so so much. Ìmọ́lẹ̀ love Wùmí so much. Ẹ jẹ́ kí n sáré play orin yẹn, ń bọ̀.
Ọmọ tí mo tún rí ó kí rọ̀gbọ̀n. Òbí tó ń ṣe tàbí.
Ṣé obìnrin tẹ ó ní, ṣé ọmọ tèmi á rí tí màá máa rí lójoojúmọ́ nìyẹn, tí màá wake up, tí màá máa rí, tí màá máa rí?
Ọmọ tí mo tún rí ó kí rọ̀gbọ̀n.
Ọmọ tí mo rí ó tún kíran gan.
Òbí tó ń ṣe tàbí.
Oh baby tell me, she said she is in love with me. Ó lóun nífẹ̀ẹ́ mi.
She love me. I never knew that she's in love.
I never know that she's in love with the money, because nígbà tí Ìmọ́lẹ̀ ti ń lé bọ̀, ìgbà tó rí i pé ọmọ yẹn wọ́n blow rẹ̀ tán, wọ́n ti jọ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ bọ̀gbà tó rí i pé ọmọ yẹn blow, tówó ti ń wọlé, tó ti ń gbaṣẹ́, time tó ṣe Ronaldo, gbogbo ẹ̀ tọmọ yẹn náà ti ń lọ gbà tí Naira Marley sign ẹ̀, ló di wípé ó padà wá accept Ìmọ́lẹ̀. Wọ́n ti ń toast ẹ̀ tipẹ́ láti 2016 17 tí ó gbà fọmọ yẹn. Ìgbà tó wá rí wípé 2019 tí wọ́n sign fún, ìgbà tí kódà gangan tó sign fún, tí ó di pé Mohbad ti kọ àwọn orin tó ti lọ sí show káàkiri nígbà tó wà ń Kòròdú, tó ṣe Ronaldo tó fi blow, torí Ronaldo yẹn ó ṣe ńgbà náà tó fi blow jáde ńgbà náà, orí pé ó ṣe bọ̀ tó wóyin ò tí tó nǹkan, kò tí popular bí àwọn Davido. Ó sì wọ́n máa ń jà, wọ́n máa ń lọ, wọ́n máa ń jà, wọ́n máa ń lọ. Àtìgbà yẹn ló ti ń ṣe nǹkan yẹn. Ìgbà tó wá rí pé Naira Marley sign ẹ̀ pátápátá, ẹ mọ̀ pé òun dẹ̀ ti wà ní Lẹ́kí, òun ti ń gbé Lẹ́kí, torí tán bá ti jà báwọn ó ń so olóṣò tiẹ̀ lọ́nu. Èmi kọ́ mo pè ní transformer, ọkọ rẹ̀ ló pè ní àdògán, ló pè ní transformer. Ó ló máa ń dáná kiri ní Lẹ́kí, ó máa ń lọ dá iná ní Lẹ́kí. Ọkọ rẹ̀ ló sọ bẹ́ẹ̀, nóbì mi. So ó ní tó bó ti ìgbà tó ẹ̀dẹ̀ mọ̀ bí Naira Marley ṣe wá sign ẹ̀ báyìí gbà, ló bá rí i pé ah, ok, èmi ẹni tó dẹ̀ ń já distributor tó wà ní Lẹ́kí ti already wà ní Lẹ́kí, bó náà kúkú ṣe bó kú ṣe wá wọlé sí lára nìyẹn, ló bá kú wá gbà fún pátápátá, ló bá wá gbà fún pátápátá. Gbà tó wá gbà fún yẹn, ìfẹ́ tó ní kì í ṣe ìfẹ́ ojú, kì í ṣe ìfẹ́ ọkàn, ìfẹ́ owó, according to
Money. See the girl I wanna wake and see every morning. Oh baby, leave me, she go, she follow Johnny.
Ó ní baby leave you, ó dẹ̀ follow her journey.
Money don take over. Olúwa nìkan máa ló lè gbà wá.
Ó ní owó ti take over, ó ti take over ìfẹ́ wọn. Gbogbo tó dẹ̀ ń kọrin bí ó ti wà ní, ó ti ọ̀dọ̀ Marlians ní bẹ́ẹ̀, gbogbo bàtà ń jà kiri lélẹ̀, àwọn freestyle tó máa ń sábà ṣe lélẹ̀, kì í ṣe pé before ọgbà yìí ó ti wà lọ́dọ̀ Naira Marley, because wo ojú ẹ̀ ń bí báyìí, wá rí, wo irun ojú ẹ̀ ń bí, wàá rí wípé dread oní yellow yẹn ló wà lórí ẹ̀ ń bí tó ti wà ń bẹ̀ yẹn.
Ọmọ tí mo lọ rí ó kí ọkọ̀. Love money don take over.
Ṣé ẹ ti gbọ́? Ẹ̀hẹ́, ọkọ rẹ ló sọ bẹ́ẹ̀, nóbì mi náà. Ẹ jẹ́ wá padà.
Ọmọbìnrin sọ́mọ́ mi ẹ̀ ní kú rẹ̀. Bàbá ọmọbìnrin sẹ́ni náà wọ́n sọ fún yín. Wọ́n mú yẹn fún gbọ́dọ̀. Ọmọbìnrin sọ́mọ́ mi ẹ̀dá kọ́ ọmọ ọkọ̀ náà ní.
Ẹ̀yin Facebook. Ó ní ẹ fẹ́ pa ọmọ mi bí ẹ ṣe pọkọ mi. Ẹ jọ̀ọ́, láti òní lọ, gbogbo àwa tá wà lórí Facebook, ṣé ẹ mọ̀ wípé gbogbo àlà ń béèrè pé irú ikú wo ló pa Mohbad, talent tó pa Mohbad? Gbogbo à ń béèrè tipẹ́tipẹ́ pé talent tó pa Ìmọ́lẹ̀, a fẹ́ mẹni tó ṣekú pa Ìmọ́lẹ̀. Yóò dáa fún ẹni tó ń bá mi tẹ love yẹn, ò ní jábọ́ láṣẹ Èdùmàrè. Ìwọ tínú rẹ dùn tó ń tẹ love yẹn ni o, ò ní jábọ́. Níwọ̀n bá tọ́dún ikú, ò ní jábọ́ lójijì, ògo rí ò ní já lulẹ̀. Now, according to n tó sọ ń bí, ó ní gbogbo wa nísìn a ti ń wá ẹni tó pa Ìmọ́lẹ̀. Now, a dẹ̀ ń béèrè lọ́wọ́ Wùmí pé talent tó pa Mohbad. Gbà tí wọ́n dé kóòtù, wọ́n ní Prime Boy ní suspect, Prime Boy ń ló pa ẹ̀gbọ́n àwọn, Prime Boy ló pa ọkọ òun. Now, ọ̀rọ̀ ti di méjì báyìí, ṣùgbọ́n torí pé ó sọ̀rọ̀ yẹn, àwa ò believe, àwa ní no. Now, ó ti wá di ṣàrà Lójú ọ̀tá báyìí. Ọlọ́pàá, Nigerian police, you need to arrest Baba Mohbad now. You need to arrest Baba Mohbad. We want it. And Wunmi as well. They have question to answer. They have question to answer. Wunmi ní bàbá ọkọ òun ló pa ọkọ òun, and we want to ask Wunmi some different question. Gbogbo wa, ẹ bá wa lọ arrest bàbá Mohbad àti Wùmí, kán wá dúró níwájú ara wọn báyìí. Ó ní bàbá, ó lóun lọ́rọ̀ tó pọ̀ láti sọ. Ó ní bàbá ọkọ òun ló pa á. Ó ní bó o ṣe pa ọmọ ẹ, o ò lè pọ ọmọ tèmi wá. Tá a bá wá wo ọ̀rọ̀ yẹn lọ́rọ̀ bọ̀, bàbá Mohbad ò gbé pẹ̀lú Mohbad nínú ilé. Bàbá Mohbad ò sí níbẹ̀ ní ọjọ́ Sunday tí wọ́n ìjà ṣẹlẹ̀ ní Kòròdú àti nínú ilé. Bàbá Mohbad ò sí níbẹ̀ ní ọjọ́ Monday. Wùmí ò pe bàbá Mohbad, kò mọ anything nípa tó ń sọ ọmọ rẹ̀. Ká ní ọjọ́ Sátidé ni ọmọ yẹn ti kú, tàbí ló ti ń ṣàìsàn, tàbí ní nǹkan ti kì í mọ́lẹ̀, ẹ lè ní bóyá torí pé bàbá àti ìyá ẹ̀ tó wá síbẹ̀ náà fi nǹkan sí lára. Ṣùgbọ́n kò sí ní tó ṣe. Tí nǹkan bá wà lára ìmọ́lẹ̀, kò ní lọ sí Ìkòròdú. Tó bá yẹ pé ó ti ń ṣàìsàn láti ọjọ́ Sátidé, kò ní lọ sí Ìkòròdú, kò ní lọ Ìkòròdú tó lọ láti lọ perform. Adẹ̀rí performance ẹ̀ lórí stage, ó rẹ́rìn arígbà tí wọ́n mú bọ̀ bó ṣe ń fẹ̀yìn bọ̀, torí pé ó ti kọrin fún 9 hours, ó ti tired nígbà tó máa dalẹ̀. Wùmí tún ti fún ní provocation. Ìyẹn túmọ̀ sí wípé ìjà tí wọ́n lè jà nínú mọ́tò, it is reality. Ìjà tẹ́ ẹ̀ jà nínú mọ́tò, it is truly. Ha, ó dá bẹ́ẹ̀ náà. Ó lè sọ. Ẹ wo bí Wùmí ṣe sọ̀rọ̀ tí ohùn rẹ̀ jágara, tí ó ní hard voice, heavy voice, ohùn àgbàlagbà. Èmi gan tí mo jẹ́ local girl gan, ohùn mi sì ti ń rìn local. Ohùn Wùmí sọ̀rọ̀ bí ẹni tó ti dàgbà. Ẹ lè ní voice ọmọ 24 years ní voice Wùmí. Voice ti Kàrímọ́ gan tó light ju voice Wùmí lọ. Ohùn Wùmí kí. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ bí voice ìyá rẹ̀, bí ohùn ìyá rẹ̀ ló ṣe rí. Ohùn Wùmí kí bí ohùn mọ̀mọ́ 50, bí ohùn mọ̀mọ́ 60 lóhùn rẹ̀ ṣe kí, because inú ayé náà ti train ẹ̀. Wọ́n train ẹ̀ ní street. Ọmọ tó ń gba abẹ́rẹ́ ni, abẹ́rẹ́ ajá. Ọmọ tó ń gba abẹ́rẹ́ ajá ni Wùmí, ọmọ 24 years old. Ṣé ẹ dẹ̀ sure pé 24 years old ni Wùmí? Ó ní guts láti pe bàbá ọkọ rẹ̀, ó dẹ̀ ń fún un ní èpè. Ó wá ní bàbá ọkọ òun ló pa ọkọ òun. Ọlọ́pàá, lọ arrest bàbá mo. I need the black eye o. I need the protest o. Nigeria Police need to arrest Baba Mohbad and Wunmi. Two of them ni o, àwọn méjèèjì, because Wunmi ní bàbá ọkọ kẹ́ẹ̀dẹ̀. Free Prime Boy àti Spending. Free, I need the black eye àti protest tó lágbára. Free Spending and Prime Boy. Nigerian police, you need to do that right now. Tẹ́ ẹ̀ bá fẹ́ kó gùn ó palẹ̀ yín, Ẹ nídìí láti ronú, gbé ìgbésẹ̀. Free Prime Boy and
I'm Jesus there is.
Free Prime Boy and who, Wumi and Spending. Arrest Baba Mohbad and Wumi. You need to arrest Baba Mohbad. We don't need any coroner inquest again. We don't want any coroner inquest anymore. Just arrest Wumi and Baba Mohbad, please. Arrest Baba Mohbad and Wumi and free Spending and Prime Boy. Now Wumi confirmed that Baba killed his son. Baba kill his own son. He said that, and all his bloggers sef, on our blogger, team Wumi and co team, our team, people that are fighting for her on social media that is attacking Baba Mohbad before. The person that is attacking is her father-in-law, is his father-in-law, is his father-in-law. The person that is attacking him, there are people on social media, there are plenty there, they are attacking everybody. Even me, they attack me as well. Now, please, Nigerian police, if you don't want Ogun to strike you and your generation, if you don't want Ogun to strike your head, your woman, your wife, your children, all your generation, go and arrest Baba Mohbad and Wunmi. They are the one that know what is going on. Wunmi confirm in this voice note that he killed his son. He killed his own son. So you don't want him to kill his own son as well. How he kill his son? Now, Baba Mohbad, wọ́n ní criminal ní yín pé yín lẹ pọ̀ mọ́ yín sá. Now, let's listen to that voice note again.
Don't mind my òyìnbó, òyìnbó bú ni o, don't worry. Ẹ jẹ́ àtúngbọ́.
Hello? Bàbá, ìyá ló sọ̀rọ̀. Ikú bá pa ìyá mi máa tóbi burúkú ni. Ikú bá pa yín bàbá. Bàbá, ìyá ló sọ̀rọ̀. Ikú bá pa ìyá mi máa tóbi burúkú ni. Ikú bá pa yín bàbá. Ikú bá pa ìyá ẹ̀ máa tóbi burúkú ni. Títí ọmọbìnrin tí ọmọbìnrin ṣe promise. Tí ọmọbìnrin tí ọmọ mi. Tí ọmọbìnrin tí ọmọ mi. Ẹ̀ ní kú rẹ̀. Bàbá, tí ọmọbìnrin tẹ́lẹ̀ náà. Wọ́n sọ fún yín. Wọ́n mú yẹn fún gbọ́ngàn. Tí ọmọbìnrin tí ọmọ mi. Ẹ bá kọ́ ọmọ ọkọ mi àbí.
I'm just watching you since. If anything happen to my son, you will also die. I will kill you as well. You can't kill my son. How you kill your own son? Nigerian police, you need to arrest Baba Mohbad and Wunmi. They are the two people they are giving us problem. We don't want coroner inquest. We don't want coroner inquest. Free Prime Boy and Spending. Now, case closed. Baba Mohbad and Wunmi, they kill their own. Mo ti sọ pé inú ẹgbẹ́ kan lẹ́jọ́ wà tẹ́lẹ̀ náà. Torí kò yé mi tó. Wùmí ní bàbá ọkọ òun ló pọkọ òun. Why are you detaining Prime Boy and Spending? Why are you still detaining them? Wùmí said it here now. Prime Boy is not a suspect anymore. Baba Mohbad and Wùmí is a suspect. Go and arrest two of them. Wùmí ní she has a lot of things to talk about. Nínú ilé ọkọ, gbogbo wa la mọ̀ pé kò sí tí ó kì í ṣẹlẹ̀ nínú ilé ọkọ. Gbogbo wa la mọ̀ pé family ọkọ wá question mi. Mo máa ń sọ fún yín pé sọ́n ti pè wọ́n jókòó rí, tó ń ṣe bí wèrè lórí fóònù, tó ń ṣe bí aláǹgànà ọmọ kékeré ara ẹ̀. Ṣé wọ́n ti pè wọ́n jókòó rí? Èmi àti ẹ̀ ń bẹ́nu ẹgbẹ́. Mo ti bímọ kínní o, kì í sọmọ ẹ. Mo ti bí ìbejì o, ìbejì wà lọ́wọ́ tèmi o. Ó sì lé. Mo ti bí kan tẹ́lẹ̀ o, mo wá bí ìbejì, ìkan padà. Inú ilé wọn lèmi wá o, tí kan ti padà o. Àjọgbé mo kàn kọ́ ọmọ lọ lẹ́gbà tèmi bíbejì ní o. Gbà tí yẹn padà after 5 months ni mo padà sílé tèmi. Ọkọ mi dẹ̀ gbé olórí ibú kan tán pé nǹkan fọ́tò àtújọ ọkọ fọ́ lóko rẹ̀, ọlọ́pàá ni, mobile police lónà ló gbé wálé. Wọ́n ti gbọ́wọ́ tiẹ̀ lé Bíbélì pé kó o mọ̀ ṣépè. Wọ́n ti pè ọ́ sínú meeting pé o gbọ́dọ̀ gbá dandan. Wọ́n ti pè ọ́ sínú meeting kan gbọ́wọ́ ẹ̀ lé Bíbélì lájẹ̀gẹ̀dẹ̀ kan ní kó o mọ̀ búra pé tó o bá ní so oògùn sí ẹlẹ́. Wọ́n ronú pọ̀ ti bímọ méjì fún wọn o, ìfún mẹ́ta, ìkan padà nù wọn, ìtójóbìnrin padà, okùn méjì gidigba. Wọn ronú pọ̀ wọn méjì ló fún wọn, wọn dẹ̀ rí ọkọ̀ jẹ́sí adìyẹ rí. Wọn parí ìjà pé oṣooṣì lọ rí. Ọkọ rẹ̀ kò ronú pé oṣù lóṣù lọ rí, àbó tiẹ̀ bẹ́ẹ̀ jà lórí pé ẹnìkan ń fẹ́ rí, kò sí ní tó jọ rí. Wọn parí ìjà fẹ́mi àti ẹ̀rí kan wá ní pé ó yá, máa búra tó bá ní sògùn sí eléyìí torí ẹ burú nílùú yín. Wọn ò tí ì ṣèyẹn fún ẹ ló ń ṣe bí aláǹgànà. Wọn ò tí ì ṣèyẹn fún wọ. Still náà, àtún àlè lẹ́nu ká la fẹ́ sọ̀rọ̀ sí bàbá ọkọ, àlẹ́nu ká la fẹ́ fi ṣe bọ́ọ̀tì ẹ̀ mọ́ ṣépè yẹn, ọmọ ṣẹ lẹ́yìn wọn ni. Bọ́ọ̀mọ ṣẹ gan, ọmọ fún wọn lépè lẹ́yìn ni, ọmọ sọ níbi tí wọn bá ti wà ní, tí family wọn kan kò jókòó sí. Ṣùgbọ́n fèsì wọn ọwá ní God tó lè pe bàbá ọkọ ẹ lórí fóònù. Olólórí burúkú ni ó pè lólórí burúkú. Alọ́ba ń gbó lórí burúkú ni ọ́. Ń wò blame ẹ̀wọ́ ló pọ́ ọmọ ẹ lóòótọ́. Nígbà tán pé ọ lórí fóònù tó débẹ̀, tó wá tó bọ́ ọmọ ẹ lábẹ́ step, tán ti bọ́ gbé iyọ̀ sí láyà, tán ti bẹ́ẹ̀ fòwú dí nímú, tí wọ́n dẹ̀ sọ fún ẹ pára rẹ̀ ò yá. Ṣé lóòótọ́ bàbá Mohbad sọ onífẹ̀ẹ́ Mohbad? It is truly you love the boy? How people were saying that you love him so much, it is the truth that you love the boy? Because I don't see it. Kánà ti knock àwọn olórí burúkú ìmọ̀nù gbàgà tẹ́ ẹ ti knock wọn, tá à ń bẹ̀bẹ̀ fún wọn pé bàbá ìwọ tí ẹ fọmọ yìí lẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bímọ ni. Bàbá ẹ fi lẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bímọ ni, ṣùgbọ́n ẹjọ́ lóṣù kan náà, bàbá ó ṣẹ̀ṣẹ̀ bímọ ni, ẹ fi bẹ́ẹ̀, tá à ń bá yín bẹ̀bẹ̀. Yes, ó dàbí pé o brain ẹ̀ máa settle now. Gbogbo wo mọ tí Mohbad ń go through nígbà tí Mohbad wà láyé. We don't know what the boy went through from this girl. Kí wàá lè rò pé ó lè ṣẹlẹ̀ nínú mọ́tò tó ló ní ariwo wọn pọ̀ nínú mọ́tò yẹn? According to the witness, wọ́n ní ariwo Wùmí àti Mohbad, wọ́n ní ariwo Wùmí pọ̀ nínú mọ́tò yẹn pé Mohbad fẹ́ fi hàn sílẹ̀ sálọ nínú mọ́tò ní Ìkòròdú. Ariwo Wùmí pọ̀. Ẹ ti rí bó ṣe raise fún ẹ rí voice ẹ̀ pọ̀ hard. Ó dẹ̀ ní, ó ní hard voice, echo voice. Oh, she has echo voice.
Ṣé èèyàn lè ṣerú eléyìí kí kóyàn provoke ọkùnrin tí ò bá gentle, kó rí ọkùnrin gan, kọkùnrin yẹn mọ̀ get sick nígbà tí ìjà bá wà láàrin wọn, tí kò èèyàn tó lè pe bàbá ọkọ rẹ̀ fún ní èpè, kí wàá lè rò pé bó máa ṣe fún Mohbad nígbà tí Mohbad wà láyé, ó máa ṣe ju eléyìí lọ fún Mohbad. Definitely òun ló ń control right now. Ó ti wá yé mi tán bá lẹ́yìn lẹ́ ń control nulẹ̀. Ìgbà tí ìyá Mohbad dé ẹlẹ́ṣẹ̀ òfò yẹn, òun ló dabẹ̀ ń rú, torí ìwọ ń sọ nínú ọ̀rọ̀ rẹ pé o pé ìyá ọkọ ẹ pé ẹ wípé bàbá Mohbad ní pé kán jọ pawọ́pọ̀ lé ẹ lórí. So ní voice note yẹn, ṣé lóòótọ́ ni bàbá Mohbad ní pé káwọn jọ pawọ́pọ̀? Torí nǹkan tó sọ ni pé according to ó ní kí ìyá Mohbad gan ló pè é, kì í sóun ló pe ìyá Mohbad ló pè é. Ìyá Mohbad ló pe bàbá Mohbad, not ìyá Mohbad bàbá. Ìyá ló pe bàbá Mohbad pé kí ló fẹ́ káwọn ṣe, torí gbogbo àwọn tó ń bú wọn ta. Bàbá yẹn dẹ̀ lóun sọ fún pé kó sá ti jókòó lẹ́gbẹ̀ẹ́ òní, káwọn jẹ́ lọ mọ irú nǹkan tó ṣẹlẹ̀, káwọn kó jókòó lẹ́gbẹ̀ẹ́ òní kóòtù. Òun fẹ́ kó wà lẹ́gbẹ̀ẹ́ òní kóòtù ni, káwọn jọ mọ ohun táwọn fẹ́ fọ. Sọ wá ní kán pawọ́pọ̀ pa ẹ́ nù. Ìyá Mohbad wá rojọ́ olórí burúkú, ó lọ rò fún bàbá ọkọ. Ìyẹn mi pé mọ́mọ́ àjọ ọmọ ẹjọ́ wà nù lé ni ẹ mọ̀mọ́ pé ẹ ti ọ̀rọ̀ sí lẹ́nu kẹ́ ẹ lè gbọ́ tẹnu tiẹ̀. Ìyẹn mi wípé ìyá Mohbad gan ti ọ̀rọ̀ sí bàbá Mohbad lẹ́nu. Ó lè ní ọ̀rọ̀ tí ìyá Mohbad gan sọ sí bàbá Mohbad, torí ẹni tó mọ̀ wípé ọ̀dọ̀ rẹ ló wà, ó máa wà careful nínú ọ̀rọ̀ tó fẹ́ sọ, ó máa mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó wá purọ́ pò ń ti lọ sí ilé wọn, ilé òun, ilé ìyá òun. Ṣé ẹ ti wá rí i pé ilé ìyá ẹ̀ gan kọ́ ló máa wà báyìí, tó fi lè pe ìyá ọkọ, ìyá ọkọ ó pe bàbá ọkọ, ọwọ́ à ń lọ rojọ́ tó wà láàrin ìwà àti ọkọ rẹ, ọ̀ ń lọ rò fún ìyàwó ọmọ. Sẹ́yìn pé olórí burúkú ni ìyá Mohbad? Tó bá ń pèèyàn ní olórí burúkú, olórí burúkú lobìnrin ni ẹ́. Ó yìí sọ obìnrin téèyàn fi ń tolé. Tíjà bá wà, ọjọ́ wo lórí bàbá Mohbad kó bọ́ta kó sọ̀rọ̀ nípa ẹ̀? Ìjọ́ wo lórí kó bọ́ta kó sọ ọ̀rọ̀ nípa ẹ̀? Àfàwọn tó ń sọ kiri tán láwọn ti mọ̀ yín tẹ́lẹ̀ àtẹ̀gbọ́n rẹ̀. Bí ẹ̀ àbúrò Wùmí ṣe ń fún bàbá Mohbad ní lámbà ló jẹ́ kí wúmà yẹn náà jáde tó ń dán lẹ́ẹ̀gbọ́n bàbá Mohbad làwọn tó fún wọn lámbà. Ẹjọ́ ń fúnra yín lámbà lórí ni. Bàbá Mohbad ò ẹ́fà pè wọ́n ní orí fóònù Wùmí kó láwọn team ẹ̀ ń ṣépè fóun pé wọ́n sọ wípé kóun lọ máa ṣe DNA test ọmọ òun. O tó yẹ̀yẹ́ ìyá ọkọ tó dúró tì ẹ́ nì, àbọ̀ mọ̀ pé o ti fi indirectly ṣé mo fi ní pé ṣé ìyá Mohbad sọ fún bàbá mo ìyá sóòsù sọ fún Wùmí pé ìyá Mohbad kọ́ ló pé bàbá Mohbad kọ́ ló bí òní? Àbí ṣé ìwọ ló sọ ìyá Mohbad, ìwọ ló sọ fún pé òun kọ́ ló bí fún? Jẹ́ ká mọ bàbá Mohbad, toró máa jẹ́ èèyàn máa bẹ́ orí ẹ̀ ni. Ṣé ìwọ sọ fún pé òun kọ́ ló bí Mohbad? Ibo lẹ ti rí Mohbad gbé? Ṣé ẹ adopt ẹ̀ ni? Torí kò possible, torí ẹ̀yin náà lówó lọ́wọ́. Sẹ́yìn tẹ́ ẹ̀rọ owó jẹun tó tí landlord ń lé yín kiri, tẹ́yìn náà dẹ̀ ti bímọ, òun lẹ máa lọ adopt ọmọ. Sọmọ àbúrò níyìn ní àbọ̀mọ ẹ̀gbọ́n rẹ? Kò possible. Ẹ̀yin lẹ bí ọmọ yín, torí ẹni wọ́n fún yín ní ìran tó fi di wípé o wá ń lọ rojọ́ gbọ́, ó lọ rèé pé bàbá ọkọ ẹ, òun gbọ́ tẹnu eku, òun lọ rò fẹ́ yẹ. Túlétúlé ni ẹ, ìyá Mohbad, òun tú ilé. Tán bá ń pèèyàn ní túlétúlé, ẹja play voice note tán kí n tó wá fún yín ní voice note kejì, kí n fún yín ní fídíò kejì, kẹ́ gbọ́ bí tí Wùmí ti para tó ti fa gbogbo ẹ̀já, ó fà á já yánmọ̀yánmọ́.
Ẹ̀yin Facebook.
Ikú bá pa ìyá rẹ̀ máa sọ bí burúkú ni. Ikú bá pa yín bàbá. Ikú bá pa ìyá ẹ̀ máa sọ bí burúkú ni. Títí ọmọbìnrin tí ọmọbìnrin ṣe promise. Ọmọbìnrin tí ọmọ mi. Ọmọbìnrin tí ọmọ mi. Ẹ̀ ní kú rẹ̀. Bàbá.
Bàbá ọkọ òun ò ní kúure.
Ọmọbìnrin sẹ́yìn náà. Wọ́n sọ fún yín. Wọ́n mú yẹn fún gbọ́dọ̀. Ọmọbìnrin tí ọmọ mi. Ẹ bá kọ́ ọmọ ọkọ mi àbí.
Ẹ fẹ́ pọmọ mi bí ẹ ṣe pọkọ òun àbí?
Ẹ bá kọ́ ọmọ mi bẹ́ẹ̀ kọ́kọ́ mi.
Ọ̀rọ̀ tí ò yé mi ni pé Wùmí ó ní só fẹ́ pa ọmọ ẹ̀ bó ṣe pa ọkọ rẹ̀. Ebi wọ́n ló pe nọ́ọ̀sì bínú ilé ni Mohbad kú sí. Ṣé bàbá Mohbad ló rán Prime Boy pé kán jọ lọ fà á ni, àbí òun ló ní kí wà àti ẹjọ́ jà nínú mọ́tò, àbí bàbá Mohbad ló ní kí wà àti ẹjọ́ ní argument nínú ilé tó fi push ọkọ ẹ̀? Irú ìbínú tó ń bí yìí, ó ti ń jẹ́ kémi náà máa ronú padà sẹ́yìn pé báwọn èèyàn bá lóògùn ọkọ ẹ̀, ó stab ẹ̀, definitely kò lè, ó lè ṣẹlẹ̀ nínú voice tó ń ṣe yìí. Definitely you can do more than this to this boy, to that boy, before you pa him.
Argument tó lágbára tó lè ní argument tó pé wọ́n sọ̀rọ̀ sí bàbá, wọ́n sọ̀rọ̀ sí ọmọ ẹ lórí social media. Ìwọ wá ní guts, ó ló pe bàbá ọkọ àwọn tó bú bàbá tó bú ọmọ ẹ lórí Facebook, bàbá ọkọ ẹ ló wá ní right láti lọ pè. But láti ọjọ́ tí wọ́n ti ń bú bàbá ọkọ ẹ, bàbá ọkọ ẹ ò pè ẹ́ rí kó fún ẹ ní èpè, kò pè yẹ́ ẹ rí kó fún ní èpè. But ìwọ ní guts, ó ní audacity, effrontery to call the man and curse him and to insulting him to the core. And Nigerian police, you were aware of this. Wunmi's lawyer, Funmi Falana, you were aware of this. You heard this. This is evidence threatening of life pé o máa kú, and then o ló pa ọmọ ẹ̀. Go and arrest Baba Mohbad and arrest Wunmi. We want to see two of them in the court of law. We don't want coroner inquest anymore. We need Baba Mohbad and Wunmi kan confront ara wọn. A fẹ́ rí gbàǹsgbò, a fẹ́ rí ìjà. Ẹ bá wa fún wọn ní kí ni wọ́n máa fi ń ja ẹ̀sẹ́, kí ni tó máa ń tì bọ́wọ́ yẹn tó máa fi ń ja ẹ̀sẹ́. Ẹ bá wa wọ̀ fún wọn lọ́rùn. Ẹ a fẹ́ rí ìjà. Ẹ bá wa gbá wọn méjèèjì sí orí field. A fẹ́ rí ìjà. Ta ló fẹ́ ṣe referee? A need referee tó máa máa sọ pé ẹni bá ti win nínú àwọn méjèèjì. A nídìí wọn tó lórí burúkú ní. Tẹ́ ẹ bá sọ lórí burúkú nínú ìran yín, ọmọ wà nínú yìnyín, ẹ̀ ń sorí burúkú bí ẹran aṣẹ́wó, ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ṣé bó lórí ibú ara ti yín, ẹ̀yin náà ṣe ti ní side ọ̀dọ̀ ti yín? Àbí ìwọ fúnra rẹ ò mọ send photo ọwọ́ à ń sọ jagba jantis boxer glove? Thank you, wọ́n yá mi lóyìnbó. We need boxer glove. We need two of them in coroner inquest. We don't want coroner inquest, we need court. Ẹ jẹ́ ká lọ ilé ẹjọ́. Case closed. Mohbad, Prime Boy and Spending, they are not a prime suspect anymore. Wunmi said Baba kill his son. That is deformation of character. The blackmailing, you blackmail him. Kò sọ bàbá Mohbad ò ní ìwọ ló pọkọ ẹ, ó ní kú ilé ló pa, ó lé ẹ ti pa nínú ilé kẹ́ tó pa níta. Mìíràn bá dẹ̀ ní kú ilé, provocation ló ń pè bẹ́ẹ̀. Ó provoke ní túmọ̀ pé ikú ilé ló kú. Kò sọ pé wọ́n ló pa, but you directly told him that he is the one that killed his son. The man was not there when the boy was getting sick, was calling doctor, be nurse, auxiliary nurse to inject him. The man was not there. Even you don't even call him as well that maybe something happened to, because mi ò mọrú ẹyẹ àjẹ́ tó ń bẹ láyé àwùmí. Lẹ́yìn pé mò ń sọ fún yín, táwọn ẹranko yẹn ń sọ fún mi lórí show wọn níjọ́ náà lálẹ́ ọjọ́ náà, kí ni ó wà nínú Wùmí tí ò fi lè pe bàbá ọkọ lórí fóònù pé ara ọmọ rẹ̀ ò yá, kó mọ̀ bọ̀? Ẹ tún wá pa ọmọ yẹn tán, ẹ tún wá ní audacity láti lọ sí orí Facebook láti lọ attack man yẹn. Ẹ wá ń rúná sí lábẹ́lẹ̀ because ń tẹ́ bá jẹ dòdò, ara kì yóò fún yín. Ẹ jẹ́ ká gbọ́ ìyókù, ẹ jẹ́ ká gbọ́ títọ̀dọ̀ ìmí ìtàn tó pè fún lónìí nù. Ẹ jẹ́ ká gbọ́.
Hello.
Hello.
Hello, yeah.
Yeah, am I on to Wunmi?
Yes, please. What's this?
Yeah, this is Dawa Class. I'm called Dawa Class on TikTok and on Facebook. I'm not a blogger, but I'm a friend. I'm a friend of the family. I'm a very close fan of Mohbad, and I enjoy his music. I don't know if you have a minute or two to answer a few questions. I don't know if you have time.
Up with the police in this case.
Okay, I think I've heard your name before.
Yes, on Temi's platform.
Yeah, from my friend. Yes.
Temi Osha.
I want you to listen to some things here. I want you to wait. Just cool and watch and listening to this voice note. Nígbà tí wọ́n pè é, mo fẹ́ kẹ́ ẹ wo ohun tó kọ́kọ́ sọ ní ìbẹ̀rẹ̀.
Yeah, and there was a time I also sent a message to Sister Karimo on Facebook. How are you doing? How is Liam?
No, it's fine. It's fine.
We saw him. He's getting as tall as his dad. He's almost a carbon copy of his dad.
As it should.
As it should, You know.
Yeah, as it should. Yeah.
But how are you faring, Wunmi? How is everything going on?
I'm fine. I'm fine. I'm trying to be fine.
How is Liam also?
Liam is very good. Very good.
And how the Aloba family, how they been taking care of you? Have you heard from Baba anytime?
Tẹ́ ẹ bá gbọ́ nǹkan wí bẹ̀ yẹn, wọ́n ní ṣé bàbá ọkọ rẹ̀ pè é? Ẹ kọ́kọ́ gbọ́n tí Wùmí sọ.
Nah. Yeah, I think I called him a few days after my husband died. But I was saying things I don't understand, so I decided not to call him again.
There's this phone call.
Ẹ máa rí wípé ó purọ́ bẹ̀ yẹn. Ó ní nígbà tí ọ̀rọ̀ ọkọ kọ́kọ́ ṣẹlẹ̀, ó ní there is a certain things pé òun ò feel láti pè mọ́ láti gbà yẹn, òun ò feel láti pè mọ́, pé òun ò pè mọ́. Ìyẹn mi pé ká ló mọ̀ pé bàbá yẹn gbé òun sí recording, kò ní deny. Ẹ máa rí pé ó ti kọ́kọ́ parọ́ bẹ̀ yẹn, kò mọ̀ pé bàbá yẹn record ẹ̀, because wọ́n rò wípé bó ṣe máa ń ṣe. Ó dáa kéèyàn lọ́gbọ́n o. Advice mo give fún wọn gbà náà rè, mo lẹ́ni bọ́ọ̀dù tó bá pè yín ní side ọ̀dọ̀ wọn yẹn, nígbà tẹ́mi sì máa ń bá wọn sọ̀rọ̀, torí I didn't talk to him again. I don't like what he's doing as well, because mo fẹ́ kó knock everybody now. Mo ní ẹ record wọn, ẹ gbé wọn sí recording, kí wọn náà ní evidence. Anybody tó bá pè ẹ́ ní side ọ̀dọ̀ wọn bẹ̀ yẹn, put them in recording. If Bella called you again, if Yanya called you again, put them on recording. Ẹ record wọn thoroughly and gbadunly. Ká ní kò pick advice yẹn, kó mọ̀ wá record, Wùmí máa deny, á lóun ò sọ bẹ́ẹ̀, torí kò sí ẹ̀rí, because everything tẹ́ ẹ̀ ń rí níta, no evidence ni. Gbàtà sọ pé ọ̀rọ̀ visa ṣẹlẹ̀, àwọn olórí burúkú tó sẹnu bí ẹnu asín, bí ẹnu ẹ mọ̀, bí ẹnu aṣọ́ṣọ́, tó sẹnu bí ẹnu aṣọ́ṣọ́, wọ́n ní wọn fún Mohbad ní visa. It is possible for the person, ẹni tó ń lọ sí fún show, tó ń lọ fún show ní Canada, kẹwàá ní wọn fún ní visa. So possible fẹ́ni tó fẹ́ lọ ṣe show, ok, kó wá gbé, kán ti gbé flyers síta pé ẹni yìí o, ó máa lọ play ní on the 17, tí visa ò dẹ̀ tí ì jáde, kán wá kọ́kọ́ gbé visa jáde, kán kọ́kọ́ gbé flyers jáde. No, kán dẹ̀ ti print flyers ti Mohbad, kán ti print ti Bella. Méjèèjì ni mo ti fi hàn yín. Wọ́n print flyers ti Bella, wọ́n print ti Bella ni ló jẹ́ kankan wọ́n gbà. Wọ́n gbé cancel lé orí titi Bella ni wọ́n gbé lérí titi Bella, torí wọ́n sẹnu bí ẹnu aṣọ́ṣọ́. Ẹ mọ aṣọ́ṣọ́, bí ẹyẹ aṣọ́ṣọ́. Wọ́n sẹnu bí ẹnu aṣọ́ṣọ́. Wọ́n nírọ́ ni pé wọ́n gbé òun lẹ́wọ̀ yìí. Sẹ́rí gbà tí wọ́n cancel titi Bella lẹ́wọ̀ yìí? Sẹ́rí wọ́n ṣe gbé gilé lórí ti Bella lẹ́rí tí wọ́n gbé gilé lórí yẹn, tí wọ́n kọ cancel lé lórí? Ó ní Bella Canada and Bella Canada live. Okay, Bella, sorry, wọ́n ní Bella Shmurda cancelled live in Canada. Wọ́n ti cancel ẹ̀. Tí Mohbad ní, so wá possible fẹ́ni tí visa rẹ̀ ò tí ì jáde kí wọ́n wá gbé on the 17 of September 2022, 17 of September, ó ní ọmọ fẹ́ lọ kọrin, ọmọ fẹ́ lọ kọrin ní on the 20, sorry, on the 22, 21. Ó ní show ní on the 21 of December, of September. Ó ní show ní 21 of September ti 25 of September ní Canada. Ẹ wá níwọ̀n fún ní visa. Mo mọ̀ pé tí mo passport ẹ ti lọ sọ́nù. Bella tó ṣe pé òun lọ̀rẹ́ tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kí wọ́n, but mo mọ̀ pé òun ní fẹ́ deny yẹn, ṣùgbọ́n ẹ lè lọ ti threatening gbogbo àwọn ẹni tí bí pé kí wọ́n bá yín purọ́, but wọ́n ti post ẹ̀ síta already. Kò dẹ̀ possible kí èèyàn má ti kí ó má kí visa má ti jáde. Let me tell you bó ṣe máa ń ṣe entry visa, because entry visa náà máa ń sábà gbà fáwọn tó ń lọ. Visa wọn ti máa ń jáde, wọ́n máa fún wọn ní 2 months. 2 months náà máa ń fi sórí visa wọn, or 3 months, 2 months or 3 months náà máa ń fi sórí passport wọn tí wọ́n bá fẹ́ travel, ló máa ń wà lórí visa wọn ni mò ń sọ fún yín o. Lẹ́yìn yẹn, tán bá ti fi síbẹ̀ tí visa, because entry visa ni, entry visa ò kì í pẹ́ tó fi máa ń jáde, within 10 days or 15 days ìmíì máa ń sáré jáde. Entry visa òun ò dàbí visa tẹ́ lọ jókòó tì l'Àbújá. Online náà ti máa ń ṣe yẹn pápápápápá, tán máa ti máa bọ́ sí, wọ́n máa jáde quickly.
Visa náà máa ń gbà fún wọn fáwọn tó bá lọ fún show. Ìmí lè jáde láàrin 10 to 15 days. Tó bá dọ̀hún ló sì máa lọ ra sticker, bóyá $50 ní sticker ní, bóyá $20 ní o, ó sì máa lọ rà nínú airport. Nígbà tó bá land náà máa kọ́kọ́ bá jẹ̀ mọ́ orí pálí ẹ̀ ló fi máa di pé wọ́n máa pass ẹ̀ jáde. But visa eléyìí ló máa ń kọ́ fast. So ńgbà tí visa yóò wá jáde, ìwọ wá fọkàn sí pé so possible kí visa má ti jáde, kẹ́nìyẹn tó wá kán wá lọ sí flyers jáde pé ìjọba ìlú máa lọ kọrin, because ó mọ̀ pé tí ọmọ yẹn bá fẹ́ lọ kọrin lọ́ọ̀dì 21 yẹn, ó gbúdọ̀ tí kúrò lé ní 17 or 18, tó rán ní 2 days ní ìrìn ọjọ́ Nàìjíríà sí Canada. Ó dẹ̀ máa rest ọjọ́ kan kó tó lọ sórí show lọ́ọ̀dì 21. Ìyí mi pé láàrin 17 to 18 ni Mohbad máa gbéra kúrò Nàìjíríà ló máa lọ sí Canada. Now ó dẹ̀ kú ní on the 12 according to you bẹ́ẹ̀ ti sọ. Ẹ wá ní wọn fún ní visa. Orí yín dàrú ni, sórí yín dàrú ni. Wọn fún ní visa kí ni? Wọn fún ní visa náà gbé flyers jáde pé oníṣòwò. Àbórí yín burú ni? Ṣé ẹ mọ̀ ṣí èrè? Ṣé wọn mọ̀ bá mi tẹ wèrè mọ́bà fún yín? Àbúrò kankan kan wọlé ẹsẹ̀ lẹ́nu passport ẹ̀dẹ́ gbé jáde, ẹ dẹ̀ máa sọ̀rọ̀ dìdìrín lẹ́nu, ẹ sọ̀rọ̀ òpònú. Só ṣeéṣe ni kéèyàn ní show kán wá ti gbé flyer síta, kán wá ní kò sí show mọ́? Ní ìrìn àjò, ẹni tó ń lọ sí ìrìn àjò pé ó máa lọ lọ́dún 21, wọ́n lè ṣe flyers jáde pé ó ní show. Bella ti already wà lọ́hùn-ún, gbogbo plan yẹn ti wà, ó ti wà clue. Ẹ wá ní irọ́ ni wọ́n fún ní visa. Ìwọ ń defend irọ́ nínú kóòtù, ń tó sọ kóòtù, wọ́n ń change gbogbo ọ̀rọ̀. Ẹ gbọ́dọ̀ tí Wùmí sọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní sọ pé bàbá ọkọ, ó ní hùn, ó ní no, kò pé bàbá ọkọ. Yà play rẹ̀, kò pé bàbá ọkọ. Wọ́n ní ó lóun ò pè wọ́n.
And so I decided not to call him again.
There's this phone call that
Ẹ rí i pé àwọn yẹn gan mọ̀ wípé irọ́ ló pa bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n ẹ lè defend ẹ̀ sá. Ẹ̀yin defendant ẹ̀, ẹ̀yin defendant Wùmí, mo mọ̀ pé nínú ọ̀rọ̀ tó kọ́ ìbéèrè, mo like bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ bí léèrè yẹn because ẹ fẹ́ kó mọ̀ pé bóyá nǹkan kan ti ṣẹlẹ̀ níta. Èmi like, mo like arákùnrin tó pè yẹn, arákùnrin tó kọ́kọ́ béèrè question yẹn, yóò bá dáa fún ọ, ò káàrí bẹ́ẹ̀ hàn. Èmi like bó ṣe question yẹn wípé ìjọ wo ló ti pe bàbá ọkọ ẹ, because àwọn gan wà surprise pẹ̀lú ìwà tí Wùmí wù. Wọn ò mọ̀ pọ́ máa ṣá ní because àwọn ń rí Wùmí ní rí gentle person. Mo mọ̀ pé wọn ò lè rọ́nà àbáyọ mọ́, wọ́n sì máa máa defend lọ because ìtìjú ló máa jẹ́. But mo like arákùnrin yẹn, mi ìmọ̀ ẹ́ o, ṣùgbọ́n question yẹn kéèyàn tiẹ̀ máa defend ẹ̀, but mo rí i pé ìbéèrè ọlọ́gbọ́n ni o. Mo like ẹ̀ bẹ́ẹ̀. Bóyá nǹkan kan ló ṣẹlẹ̀, bóyá ó ti pè tẹ́lẹ̀, ibẹ̀ yẹn lẹ ti detect pé Wùmí ní lọ́wọ́, ó dìsẹ́rù. Defend tẹ́yìn gan defend rẹ̀ ń ta, ó bójú yín jẹ́ toró ń lo threatening of life. Ṣé bàbá Mohbad ń ló lọ pè sórí show ẹnì sólẹ̀?
A blogger is playing on Facebook in which you were raining some abuses on Mr. Aloba, that's Daddy Mohbad. What brought up that? What happened?
Oh, really?
Ṣẹgbọ́, ká ló mọ̀ wípé voice note yẹn máa jáde, ká ló mọ̀ wípé bàbá yẹn máa sọ fún yàn, ó máa sọ jáde pé Wùmí kọ́ ló ń ṣépè fóun. Kò mọ̀ pé bàbá yẹn lè lọ sọ́ńtà, kò mọ̀ pé bàbá yẹn lè gbé, ó lè record òun, kò mọ̀. Ká ló mọ̀ pọ́n record ẹ̀, kò wulẹ̀ ní sọ pé, "Oh really?" Ṣé get mi? Kò ronú ẹ̀ rárá because ó ti mọ̀ pé ó ti bẹ́, speaker ti bẹ́, torí kò fọkàn sí pé má nìyẹn lè ronú pé kó record ẹ̀. Wọ́n ti rí as a poor person. But and then mo fẹ́ máa sọ fẹ́ yín èèyàn tẹ́ ẹ̀ máa ń pe bàbá Mohbad ní illiterate, stop calling him illiterate. He is not illiterate. Bàbá Mohbad lè kọ ìwé, ó lè ka English, ó lè kọ English, ó lè sọ English ní ìwọ̀nba tiẹ̀ bẹ́yìn tó lẹ́yìn ni ẹ̀yin gangan lẹ ní English tó yẹ pé ẹ fi mọ̀ pé ó kò correct bí kan. Ìwọ̀nba tó ń sọ yẹn, ó ń bá ọlọ́pàá sọ̀rọ̀, ó ń bá commissioner sọ̀rọ̀, ó ń bá gọ́ọ̀mẹ̀ntì sọ̀rọ̀, ó ń bẹ́ ní anybody sọ̀rọ̀. Tó bá bí question anybody yín tẹ question rẹ̀ ló ń dá yín lóhùn. Ìyẹn, it is not enough. That is not illiterate. Illiterate lẹni tí ò gbọ́ wọn pa, tí ò gbóyìnbó kankan, tí ò lè sọ, tí ò lè kà, tí ò lè ṣe nǹkan kan, tí ò tún mọ ìtumọ̀, tí ò mọ nǹkan kan ju pé ọlọ́pọlọ dídọ́ọ̀lù lọ. Àwọn tó ń pè ní illiterate nìyẹn, àwọn tí ò mọ nǹkan kan. Ẹ lè pè ní poor, bí ẹni tí ò lówó lọ́wọ́, yes, but kẹ́ máa pè ní illiterate, Remove it. Baba Mohbad is not illiterate. Ẹ question rẹ̀ ní English, ó dá yín lónàá. Gbogbo nǹkan náà ni wọ́n yìí correct lọ́dọ̀ tí ẹ̀yin lẹ mọ̀wé jù, ẹ̀yin lẹ gbóyìnbó jù. Ìṣèjọ pé nígbà ẹni tí ò bá correct, ká ẹ correct ẹ̀ nínú bóyá ó sọ̀rọ̀ kan tó yẹ pé ibẹ̀ yẹn kọ́, ẹ tún correct ni. Ẹ̀yin yẹn mọ̀ fẹ́ ni yẹn ṣe yẹ̀yẹ́ ni pé kò gbóyìnbó. Ìwọ mọ̀ pé tí wọ́n bá ti correct ẹ̀ yẹn, bóyá ó pè nǹkan tí ò yẹ kó pè, wàá pè fún dáadáa, ó ti pick point bẹ́ẹ̀ yẹn nìyẹn, kò ní tún mistake pé ń jọ. But ẹ̀yin yẹn, no, ẹ mọ̀ ṣe yẹ̀yẹ́ ni bí pẹ́yìn gangan lẹ ní English, bí pẹ́yìn gangan la Amẹ́ríkánà. Amẹ́ríkà tó ní English gan, wọ́n sọ fún pé ẹ̀ correct, wọ́n understand yín tẹ́ bá ti sọ ni. Ẹ̀yin lẹ gbóyìnbó jù. Òyìnbó orí burúkú yín, kílẹ̀ dẹ̀ fi dà? Òyìnbó tí ìyá ẹ̀ gbọ́, kílẹ̀ fi dà? Ìwé tí ìyá ẹ̀ kà, kílẹ̀ fi dà? Ẹ̀ fi ń kó gbẹ́lẹ́ ìlú òyìnbó ni, ẹ̀ fi ń wẹ òkú.
Yeah.
Yeah, truly, I called him last night. Yeah, I called him last
Ṣé mọ̀ pé kò sọ pé òun pè wọ́n tẹ́lẹ̀? O tí wọ́n kọ́ sọ síwájú pé òun ò pè wọ́n, pé láìgbà tọkọ òun ti kú lòun ò ti pè wọ́n. Ìgbà tán wá ní òkè, blogger kan gbé voice note jáde tó ń níbi tó ti ń tí Wùmí ti ń ṣépè fún bàbá ọkọ rẹ̀, ló wá ní o really kò mọ̀. Ẹ jẹ́ máa gbọ́.
Because I was in my feelings last night. Truly, I don't. I barely see anything on the media. I've not been on the media. I've not been.
You are a liar, Wùmí. Ìwọ sọ pé ò sí lórí social media. You are on social media. Why are you lying? Ìwọ tó ń send fídíò, send photo, send gbogbo ẹ̀sìn, gbogbo yín lẹ ní TikTok tẹ open ní orúkọ Mohbad. All of you have a TikTok tẹ ẹ ní, bí kẹ́ẹ̀kọ́ mi láìtì, bí kẹ́ẹ̀kọ́ mi Mohbad, Mohbad mọ́lẹ̀, bí kẹ́ẹ̀kọ́ mi mọ́láìsẹ́sàn. Ẹ̀yin lẹ ní TikTok náà, ẹ̀yin lẹ ní. Kódà Darosa ní TikTok, ó ní tẹ́ fi orúkọ Mohbad open. Gbogbo yín, àdúrà ní orúkọ Mohbad lẹ fi open ẹ̀. Orí yín burú. Ẹ wá lóò mọ tó lọ lórí TikTok. Ṣẹ́gbọ́n rẹ̀ ò máa wá TikTok lórí jojoojúmọ́? Ìjọ tó ń rí ẹ lórí TikTok tí wọ́n ní Wùmí wà lábẹ́ bí tó ń ṣàdúrà fún ẹ, ẹ tán advice làwọn team ẹ sóòsì lọ́dọ̀ wọn ni ó mọ tó ń lọ. Stop saying I'm not, I don't know what is going on social media and my friend told me. Even your account tí Instagram ẹ, ó fi sí private ni, o hide ẹ ni, o delete it, you hide it, o hide Instagram ẹ ni, kó shut up your mouth, kó lọ sit down.
All platforms. So it's just my friends that usually send me things, but positive things actually. So yesterday I just received a call from my friend saying one blog on Instagram posted a guy cursing him, blah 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 blah, and all of that. So I asked her to send to me, but she did not. So she had to come to my side and play it to me, which I know is from Baba. Baba will be the one doing all that because that's how it was to my husband when he was alive. The only difference
This is blackmailing. This is blackmailing. Nǹkan tí Wùmí sọ ní bíbá ni pé ó ní bàbá Mohbad, ó ní ìgbà tí ọkọ, ó ní ìgbà ó lóun rí fídíò kan tí blogger kan post sórí Instagram níbi tí wọ́n ti ń gbé Liam ṣépè. Ṣé mọ̀ pé mo sọ̀rọ̀ yẹn náà ní àárọ̀? Mo ní kò dáa torí àìwí bí àkúbẹ̀. Let's call a spade a spade. It is not good. Let me tell you, my people, it is not good. Mo ń sọ fún yín tán, tẹ́ ẹ bá ń ṣe show, táwọn kan bá join yín, ẹ má máa ṣépè fún ọmọ yẹn. Ọmọ yẹn kéré, innocent ni. Ẹ stop láti máa gbé ọmọ ọlọ́mọ ṣépè. Ẹ má jẹ́ káwọn tó wà ní àwọn tó fẹ́, ẹ mọ̀ case tó wà lẹ́yìn nísìn, wọ́n fẹ́ rúbọ. They want to do the sacrifice. One, wọ́n ti mọ̀ wípé olóńgbò wọn, cat wọn ti burst, kàsálà ti burst mọ́ lórí. Wọ́n ti mọ̀ wípé Mohbad kọ́ ló ní Liam. Wọn ọ̀rọ̀ náà àbáyọ. Ohun tó lè ṣe ni pé bóyá kí wọ́n yọ ọmọ kan pọ̀ ọmọ yẹn dànù fúnra wọn, kán wá yí lérí ẹnìkan. Ṣé yìí mọ̀ bóyá ẹni tó join live yín lórí TikTok lánàá tó ń ṣépè fún àdúrà, tí ń ṣépè fún Liam, ṣé yìí mọ̀ bóyá side ọ̀dọ̀ tiwọn ló ti wá? Bóyá yìí mọ̀ bóyá ọkàn lè fẹ́ pọ̀ ọmọ yẹn pé òun ló kúkú ń disturb àwọn tó ń jẹ́ páyé káyé máa pariwo, tó fi ń dárúkọ bẹlẹ́gùsí, tó fi ń dárúkọ kinní kan. Bóyá ẹ̀mí mọ̀ bóyá fẹ́ terminate ọmọ yẹn, bóyá fẹ́ terminate ẹ̀ dànù ni wọ́n fi wá sọ pé pọ́mọ yẹn ò ní pọ́dún kan tí Wùmí ò bá mọ̀ ń pa rẹ̀. Bọ́mọ yẹn bá wá kú nísìnyí, wọn á lọ́rọ̀ tẹ́ ẹ sọ ni. Bẹ́ẹ̀ dẹ̀ ní àwọn náà fẹ́ ṣiṣẹ́ wọn fúnra wọn. Wọ́n ti sọ oríṣiríṣi, wọn náà switch ẹ̀ ní hospital ni. Wọ́n ní sọ náà snitch, wọ́n switch ẹ̀ ní wọ́n pààrọ̀ ẹ̀ ní hospital. Àwọn náà sọ nígbà tí wọn ọ̀rọ̀ náà bá yọ mọ́, wọn ọ̀rọ̀ náà bá yọ mọ́, wọn náà switch ẹ̀ ni. Ṣé yóò mọ̀ wípé àwọn tó ń kọ̀ sórí show yín yẹn, wọ́n lè dá wàhálà sẹ́yìn tẹ̀ wá bẹ́ẹ̀ lọ́rùn? Èmi máa ń sòótọ́ ọ̀rọ̀ lọ́dọ̀ tèmi o. Ẹ ní right láti máa ṣẹ́rú èpè kíkan bẹ́ẹ̀ yẹn fún ọmọ ọlọ́mọ. And then Wùmí, nígbà tó ní o gbọ́rọ̀ tán sọ lórí TikTok, kí ló tí wò lọ síbẹ̀ kó lọ wọn àwọn yẹn lépè?
Ṣé ìwọ wá ní bàbá ọkọ ẹ ló rán wọn? That is blackmailer. Ọ nítorí bó ṣe máa ń ṣe fún ọkọ ẹ nígbà tó wà láyé nìyẹn, tó máa ń ráwọn èèyàn pé kán lọ bully rẹ̀. So òun jẹ́ kó yé wa ní sí pé bàbá Mohbad ló rán Sam Larry pé kó tún lọ máa bully ọkọ ẹ. Àlọ́ lórí ibú nìyí, because that is what you are saying now, wípé bàbá Mohbad ló rán, òun ló rán àwọn ènìyàn, òun ló rán kí náà porúkọ rẹ̀, Sam Larry, àbí wípé kó lọ máa bully ọkọ, kó lọ máa bully Mohbad, àbí bàbá Mohbad ló rán yàn, ó rán yàn pé kán máa bully ọmọ rẹ̀, kán máa lu ọmọ rẹ̀ kiri? But àgbórúkọ Mohbad lórí social media pé bàbá ẹ̀ ń bully rẹ̀ níbì kan. Gbogbo ń tá a gbọ́ ni pé gbogbo bàbá ṣe bàbá rẹ̀ máa ń sáré jáde, ó máa lọ bẹ̀ ni, tó máa wá máa lọ bá bẹ̀bẹ̀ kiri, torí kò ní owó, kò ní agbára. Ẹ̀bẹ̀ náà ló máa lọ máa bẹ̀. Bó ṣe ń bá àwọn Sam Larry bẹ̀bẹ̀ ló máa lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ Naira Marley. Bẹ́ẹ̀ lẹ́jọ́ lọ sí pò lórí wọn náà wà wí ẹ̀ ṣe báwa náà rí bẹ́ẹ̀ ṣe jọ lọ chọ́ọ̀chì, tẹ́ẹ̀jọ́ ń gbé fìlà tán, lẹ́jọ́ ń ṣe kiri káàkiri nígbà tó lóun oyún kiri, oyin mọ oyún orí burúkú tó sọ sórí igi tó ń wá ká mi, ìmọ̀ oyún tó fi kọ́ igi tó ń wá ká, tó yẹ kó rí nǹkan ẹ̀ níbi tó fi kọ́ tó lóun wá kiri. Torí èmi kò yé èmi ni o, kò yé èmi tó ní o níbi tó foyún kọ́ sí o. Ó wá ń sọ nísìsiyìí pé bó ṣe máa bó ṣe bully ọkọ tiẹ̀, bó ṣe ṣe fún ọmọ rẹ̀ nígbà tó ọmọ rẹ̀ wà láyé, òun ló fẹ́ máa ṣe fún ọmọ tiẹ̀. Ọwọ́ á ní bàbá Mohbad ló rán ẹni yẹn níṣẹ́. So ṣé bàbá Mohbad lè think so low? Ó lè think so low kó rán blogger pé kó lọ máa ṣépè fún ọmọ tó bí, kó lọ máa ṣépè fún ọmọ ẹ̀ yẹn, kó lọ máa ṣépè fún Liam? So possible ṣá, kó lọ máa wọn ọmọ ẹ̀ ní èpè? Kò lè ṣẹlẹ̀. Mi trust baba Mohbad ní anything o, but for that one, irọ́ ni. Kò lè rán blogger pé kán lọ máa ṣépè fún. Definitely àwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́ aburú lórí ọmọ yẹn, àwọn náà mọ̀mọ́ join life àwọn tó ń join lánàá, torí wọ́n tún ní kó dúró. Torí èmi náà gbọ́ èpè yẹn, mo wà shocked pé báwo lèyẹn ṣe máa ṣépè fún ọmọ kékeré báyìí. Ẹ wá lọ́mọ lọ́mọ ò ní pé ọdún tó ń bọ̀, kí ló dé sẹ́yìn òbí mọ tiyín ni? Àní ẹ ọ̀rọ̀ mo máa sọ pé justice kan lọ́wọ́ tó. Let's call a spade a spade. This is not a justice, this is bullying. Justice kan lèyí tó wà nílẹ̀ ìmọ̀ náà. Case tó wà ní òkè ṣe justice mọ́ náà. How can you be raising curse on that small child? It is not good. Let's call a spade a spade. Are you fighting for Mohbad? This is not a justice anymore. Àwọn tí bí náà máa mú bàbá Mohbad, wọ́n máa gbé bàbá Mohbad ṣépè. You will raise the curse on that man. It is a justice? Beside bí bá ṣe ń ṣépè fún bàbá Mohbad làwọn tí bí náà máa ṣépè lọ́dọ̀ tí wọn. Kí ló ṣẹlẹ̀? This is not a justice. Let's ask the question. Eléyìí ò kì í ṣe justice mọ́, èpè kọ́ ló kàn. Ẹ bá ń ṣépè fúnra yín, ẹ mú orúkọ ọmọ yẹn kúrò nínú ẹ̀. Èmi ò kí kúrò lórí ètò tèmi o, torí bí èèyàn bá ṣerú ẹ̀ fọmọ tèmi, mi ní gba rubbish, mi ní gba nonsense yẹn. Báwo lẹ ṣe máa ṣe èpè fún ọmọ tó kéré tó bẹ̀ yẹn? Ẹ dẹ̀ ní guts láti bọ́ sórí social media, ẹ dẹ̀ ń gbé ọmọ yẹn ṣe èpè. Mi ò lè play irú èpè yẹn lórí show mi láyé, mi ò lè gbọ́. Mo fetí mi gbọ́ dé sí, mo sáré pádànù nígbà tí mo rí pọ́mọ yẹn náà fún lépè. Tẹ bá ń ṣépè, ọmọ yẹn ti kéré jù fún èpè tẹ́ ń ṣe. That boy is too small, is too small. Èpè yẹn pọ̀. Tó bá wá jẹ́ pé kì í ṣe, ṣé bàbá Mohbad ló rán yín níṣẹ́ nísìn? Òní nísìn bàbá Mohbad ló ń forí gba èpè, ló ń forí gba èbú ẹ̀ nísìn. Bẹ́ẹ̀ dẹ̀ ní òun kọ́ ló rán yín níṣẹ́, òun kọ́ ló rán yín níṣẹ́. Ṣó lè control yín ni? Ẹ ti ń ṣe TikTok yín kọ́rọ̀ Mohbad tó ṣẹlẹ̀, ẹ ti ń ṣe tap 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 kọ́rọ̀ Mohbad tó ṣẹlẹ̀. That's why tí mo ṣe máa ń correct àwọn tó bá ní show. Ẹ má jẹ́ kí wọ́n máa dá wàhálà sí yín lọ́rùn, ẹ má jẹ́ kí wọ́n máa kóbá, ẹ má jẹ́ káwọn alamí, àwọn tó fẹ́ ṣèjàmbá fún ọmọ ọlọ́mọ kan wá déédéé wá sí ọ̀dọ̀ tiyín, kán wá dọ́gbọ́n láwọn fẹ́ máa ṣépè fún ọmọ. Bóyá àwọn gan ti fẹ́ ṣèkà fún ọmọ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n wá lo opportunity láti wá sí ọ̀dọ̀ tiyín. Èyí náà dé aláwọ̀ ńgbà tí wọ́n ń ṣépè, ẹ lè rí ẹni yẹn bọ́ kúrò ní orí show. Ẹ tó yẹ kẹ́ ẹ ré wọn, ó yẹ kẹ́ ẹ ré bọ́ ni. Thank you so much, Bukola, God bless you. Ó yẹ kẹ́ ẹ ré bọ́ọ̀lù rẹ̀ ni iṣẹ́ tó fi ń ṣépè. Èmi ò kí purọ́ lọ́dọ̀ ètò tèmi o, lọ́dọ̀ tèmi ń bí. If you don't like what I'm saying here, I better kó lọ sùn. Ah, kí ló ṣẹlẹ̀? Ọmọ tó ọmọ oṣù 8 lẹ́múlẹ̀ ń fún ní èpè. Innocent ni bọ́ yẹn o, òun wáyé tiẹ̀ ní o. Gbogbo ohun tẹ́ bá fẹ́ sọ, ẹ fèsì Wùmí o, ẹ fèsì Wùmí o. Ọmọ eléyìí innocent ni o, torí tẹ́nìtì bá ṣẹlẹ̀, àwọn tó àwọn bẹ́ẹ̀ bá bí nǹkan kan bá ṣe mọ́ ilé àmọ́sìn, case close ni. Torí light tí ó tàn ìmọ́lẹ̀ sí tó ń bọ̀ nìyẹn, light tí ó tan ìmọ́lẹ̀ sí ikú tó pa ọmọ yẹn, ẹ tún wá ń ṣépè fún. Ẹ̀yin náà ti wá rí i pé bóyá pé eléyìí ló fẹ́ fa àṣírí, ẹ wá sáré ṣe, ẹ wá ń play game. Bọ̀bọ́ yẹn sọ̀rọ̀ lánàá, ẹ ti pé game làwọn Wùmí ń play yìí. Definitely the boy, ẹni tó pèsè orí show yẹn lánàá, ó lè ṣe pé side àwọn Wùmí lẹ́nu yẹn ti wá, ó lè ṣe pé set up ni má nìyẹn pé ẹnìyẹn lánàá ṣẹ̀ṣẹ̀ ń ṣépè ni, àwọn yẹn ṣẹ̀ṣẹ̀ ń bú Liam ni.
Ọwọ́ àṣekán lánàá, ìyẹn bọ́tà lánàá, ó rẹ́ pè, ó kàlẹ̀ dídì fèsì, ó dárúkọ Liam báyìí, ló dẹ̀ fún un lépè lórí. Ó wá ṣèyẹn tó ní tí Wùmí ò bá lọ́wọ́ nínú ikú tó pa Mohbad, ó ní tí Wùmí bá lọ́wọ́ nínú ikú tó pa Mohbad, ó lọ́mọ tó bí yẹn, ó ní ìgbúdọ̀ fẹnu ṣépè fún ọmọ ọlọ́mọ. Mi ní fẹnu mi sọ tó sọ, mi ní fẹnu mi sọ tó sọ kọ́dún kan tó pé, kó tó kọ́mọ yẹn tó pọ́dún kan, mi ìgbúdọ̀ fẹnu mi sọ èpè ṣé èpè fún ọmọ ọlọ́mọ. No matter how, no matter what is happening, no matter what you can say, mi ò ní bá yín fún ọmọ kékeré lépè. Bí n bá táwọn ọ̀tá mi, táwọn tó bá ń yọ mí lẹ́nu, màá yà sọ fún wọn pé gbogbo ẹni tó ń da ayé mi láàmú, ẹni tó bá ní kí n mọ́ jèrè ọmọ, tó bá ní kémi sunkún lórí àwọn ọmọ mi, ló máa sunkún lórí títí ẹ̀. Sọ pé generally nìyẹn, mi ò mention orúkọ èèyàn kan bọ̀ láti mú bọ́ ìyẹn wá, ẹ dẹ̀ dárúkọ, ẹ dẹ̀ fún lépè lórí ẹjọ́. Ẹ jẹ́ ká stop. Justice kan lélẹ́yìí mọ́. Ẹ lè máa wà too rash, kẹ́ máa ṣe bala bùlùbùlù bàbá yìí lórí social media, kẹ́ máa ṣépè fún ọmọ kékeré yẹn. Kò sí nǹkan tó kàn yín pẹ̀lú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ má jẹ́ ká ṣe báyìí. Ẹ bá fẹ́ bú Wùmí, ẹ bú Wùmí. Ẹ yọ ọmọ tuntun ló yẹ kúrò lórí ẹ. Nísìn mo advice wọn níjó ní àbí mi sọ, mo ní tó o bá padà gbé ọmọ yẹn wá sórí social media, mo lé mi fúnra mi máa jáde fún ẹ, máa fún ẹ ní èpè mi. Ẹ ṣe ti lójú ọmọ yẹn tó tún ti gbé síta, wọn ti gbẹdà gbójú ọmọ yẹn síta yẹn mi pọ̀, ń fi style wò mí, wọ́n ń wò mí, wọ́n fi style wò mí pé ojú ọmọ yẹn tẹ́ gbé síta kò dáa. Báwo lè ṣe máa gbé ọmọ jáde síta? Dìmọ́ tẹ́ bá ṣe ń gbójú ọmọ yẹn síta, nìmọ́lẹ̀ ṣe máa tàn sọ́rọ̀ tó wà ńlẹ̀. Nísìnyí wọn tún gbójú ọmọ yẹn síta mọ́. Wá ìta wá ń ṣépè fún ẹ ṣe jẹ́ ká fèsì ẹni tó tí nǹkan wà nínú ẹ̀ àti Nàìjíríà tí ò ṣiṣẹ́ kankan, ọlọ́pàá Nàìjíríà tí wọ́n wà useless. Ṣé ká lọ́lọ́pàá ṣiṣẹ́ rẹ̀ ní ìsinsìnyí nǹkan báyìí ó máa ṣẹlẹ̀? Ẹ máa gbọ́ lọ.
That one is on the one they are doing for Liam presently is on the media, while my husband's own is in reality. Do you understand? So that's how he does to my husband too. That's how he reports it to people. That's how people curse him out and everything. So, and I know it's from him. He knows he can't come to the media to swear for Liam the same way he usually do to his son. That's why he has been sending people to do that for him. So, and I know.
Ó ní bàbá Mohbad ń send a lot of people láti máa wá bully Mohbad. Ṣé ẹ rí irọ́ lélẹ́yìn náà? Báwo ṣé bàbá Mohbad ló tún rán Sam Larry, ló rán Naira Marley níṣẹ́ ni? Because I don't understand, Wunmi. Irọ́ ló pa ń bí. This is blackmailing, deformation of character. The man need to sue you for what you are saying now, because that man kò yẹ sórí social media ló wà, òun kọ́ ló sọ̀rọ̀ lórí social media. Ìwọ náà ń jà, àwọn tó ń jà fún ẹ, mi ì lè sọ pé wọ́n ló rán wọn níṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ ọwọ́ tiwọn ni. Ìgbà tí wọ́n náà máa sùn tán threatening life mi, kí ni mo sọ? Mo nífẹ̀ẹ́ anything happen to me, àwọn tí Wùmí ni kẹ́ ẹ mú mi nìkan wá mú wọ, torí pé mi mọ̀ páwọn náà ń dá sí ara wọn rú ẹ̀. I do them. Mi ì lè sọ pé wọ́n ló rán wọn níṣẹ́ pé ẹ bá mi lọ jáde, lọ bá mi ṣe báyìí. Àwọn make owó tí wọ́n ń fi ẹ́ cash clout ni. They are just using you to chase clout. That is what they were doing, use you to chase clout and feel nǹkan ṣe nìyẹn. They are doing it. Ó lè sọ̀rọ̀ fún wọn kí wọ́n rojọ́ fún wọn, àwọn náà mọ̀ọ́mọ̀ fi ìyẹn ṣe feel ni wọ́n fi ń catch clout ni. Mi lè sọ pé wọ́n ló ní kán lọ ṣe orojọ́ fún wọn, question orojọ́ ni wọ́n dẹ̀ lọ lò láti jáde. Àwọn tó pe bàbá Mohbad náà lè pe bàbá Mohbad káwọn náà lè lọ lò ń ta, but dìjọ́ sí mi wípé bàbá Mohbad ló máa sọ fún wọn pé ó yá, ìwọ bọ́tẹ̀ lọ máa gbé ọmọ yẹn ṣépè. Ọwọ́ ní bàbá Mohbad ló rán yàn pé kán lọ máa bully Mohbad. So ìyẹn túmọ̀ sí pé Sam Larry, bàbá Mohbad ló rán Sam Larry níṣẹ́ pé kó lọ máa bully Mohbad. Olórí burúkú lọmọ ẹ̀, ọmọ yìí sọ ọmọ rẹ̀, ọ ìsọ ọmọ rẹ̀ o, ẹni bí o ó ti fòbò jóná, ọ ìsì ọmọ alálùbáríkà. Ọkùnrin kankan ò lè gbé ẹ sílé kó lálùbáríkà, kò sẹ́ni tó lè dàyà kó ẹ wù mí tó lè lálùbáríkà lára. Àwọn tó ń gbèjẹ ní láti bẹ ẹ̀sùn tọrọ. Yes, bàbá Mohbad ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí social media. Ìwọ náà ti sọ tiẹ̀. Ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ, ó ló ń fọ oògùn sínú oúnjẹ fọ́mọ fọ́mọ fi ń sùn lọ, òun lọ dókó lé ibòmí lámbà ni. Ìwọ náà dẹ̀ dé kóòtù, oníbàbá ọkọ ẹ̀ ń gbé obìnrin different, ó ń gbé wá sínú bedroom ẹ̀, débi pé jà tún ṣẹlẹ̀ nínú ilé ẹ̀ẹ́ placenta, bàbá ọkọ ẹ̀ fẹ́ lọ fi jóògùn lóríṣiríṣi. Níwọ náà ju lámbà ní bàbá ẹjọ́ fúnra yín ní lámbà ni. Ẹgbẹ́ ẹ̀ fún ní lámbà, òun náà dẹ̀ dá padà torí kò rẹ́ni tí ó gbèjà rẹ̀. Ẹjọ́ ń fúnra yín ni. So ìyẹn ò wá mì wípé kó ràn yẹn pé kán lọ máa gbé ọmọ ẹ̀ ṣépè. Bàbá Mohbad kan ló ní kán máa ṣépè fún ọmọ ẹ̀, but ìwọ wá ní guts, ó lọ pé má nìyẹn, òun rẹ ṣépè. Ẹ máa gbọ́n tó.
And I don't feel like I owe anybody explanation. I feel, and I don't, and also, I wouldn't blame people doing all that because some people are actually doing it for monetization. Some people need money to Feed their family, so they'll jump on.
You are very stupid. Orí ẹ burú bí egun tí ń léwèrè. So ohun tí Wùmí ń sọ fún wa nísìnyí pé justice tí à ń jà fún sìn, it's because, okay, equation táwọn, okay, justice tá à ń jà fún pé a fẹ́ mọ orúkú tó pa Mohbad sìn, it is because of pé we are looking for money, we need money, we want to feed our family. Sórí ọmọ ìdàrú ni tá ń bí ọmọ ìrankíran yẹn, ọmọ ìrankíran ní ọmọ lẹ́lẹ̀ ní ẹ̀ náà, because if not so, o ò ní lo irú ọ̀rọ̀ yẹn wípé ẹ wọ́n ń make owó. Àwọn tó make owó make owó, àwọn tó fi ń jẹun fi ń jẹun. Dẹ́sẹ̀ pé Facebook ó yàtọ̀ sí TikTok. Tó fẹ́ gbọ́ mi, àwọn tó wà lórí Facebook yàtọ̀ sí àwọn tó wà lórí TikTok. Definitely, àwọn tó ń sọ ẹ̀, TikTok náà ti ń ṣe show, àwọn ló ń bá wí. Àwọn team ẹ̀, TikTok náà máa ń lò. Wọn ní Facebook àfi tán bá bá wọn share wá sórí Facebook. Me, I'm using Facebook. Ẹ̀kọ̀ọ̀kan ní lo TikTok. Facebook ni èmi wà fún. Most of people wa tá à ń sọ̀rọ̀ nípa ìmọ́lẹ̀, Facebook ni many people wa ń lò. Àwa dẹ̀ ní monetization dà lórí page wa. So àwọn tó ń ṣe TikTok lẹ́sìn tap tap tap, àwọn náà ń fi ọ̀rọ̀ Mohbad yẹn, ó ti ta sí wọn bẹ̀ yẹn. So àwọn tó bá ń fi ṣe tap tap tap, so à nídìí èèyàn túmọ̀ sí pé bí Mohbad ṣe kú yẹn, kò nídìí justice. So bá a ṣe ń jà lójoojúmọ́ pa nídìí irúkú tó pa Mohbad yẹn, ń ló fi lo gbólóhùn pé ah, ó ga ọ.
Any trending news. And also, my husband has people that loves him genuinely. He has fans that really want to know what killed him. He has people that loved him genuinely more than we, the family, does. So I wouldn't blame people trying to point a finger or do this and that. Do you understand? But which I am fine with anybody saying anything because I'm not just going through all these pains. The only difference is I've been going through these pains with my husband when he was alive. But that one is physical. The only difference is that this one is just on the social media and not this thing. So that's just the difference. So I'm used to pains, but my child, Liam, is still little. Do you understand? So I'm just surprised that Baba could accept all those things. I'm fine. They can say anything to
Baba did not do that. Wumi, Baba did not do that. Game lẹ play. You played game. You send the guy. You send the guy to do and do that. Ìwọ, you are the one that send the guy. Bá a bá wádìí lọ wádìí bọ̀ gan, ó lè sàwọn tó ń wọ́ọ̀kì fáwọn tó fún ẹ lóyún. Àwọn tó ń ṣiṣẹ́ fún wọn. Àwọn torí kéèyàn tó lè ní guts láti mú ọmọ kínkínní yẹn kó dẹ̀ máa fún un ní èpè. Ìwọ wá jáde ní ọjọ́ kejì, ìyẹn ti túmọ̀ sí pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ yanjú Liam. Wùmí, tí nǹkan kan bá ṣe ọmọ yẹn, ayé ẹ̀ máa rún sórí social media ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tí anything bá ṣe Liam yẹn, tí nǹkan kan bá ṣe, ìwọ ló pa. Ọwọ́ ẹ ni, ó ti sú ẹ ni. Torí ẹlẹ́gùsì ẹlẹ́gùsì tán fi ń pè yẹn, ó ti sú ẹ. Because o ò dẹ̀ fẹ́ ṣe DNA test. Àṣírí ti tú, kàṣàlá ti bọ́ọ̀sì. Bọ̀ tó bá wá lọ fi torí pé o ò fẹ́ ṣe DNA test pé ẹni tó lọ, ó wá lọ pa ọmọ yẹn, ẹ wá dọ́gbọ́n fi ń kẹ́wọ́ lẹ́fi sáré lọ pé bàbá. Kò lè work. It cannot work like that. Ẹ kò lè ṣiṣẹ́ báwọn. Ẹ lè ṣiṣẹ́ báwọn. Bá nǹkan náà ṣe máa ń ṣe é. Bolówà kò lè work like that. Are you kidding me? So o rò wípé bó o ṣe wá kọ̀ yẹn ń sìn, irú bó o ṣe pè yẹn, àwọn èèyàn dẹ̀ máa believe pé bàbá Mohbad ló ní kán lọ sí. Ìwọ ti jẹ̀bi, torí ayé ò rí ibi tí bàbá Mohbad ti sọ̀rọ̀ sí ẹ, tó ti lọ pè lórí fóònù tó ń gbé ẹ ṣépè. Ayé ò rí títí ẹ, àṣànà rẹ láti rí sìn pẹ̀lú ọmọ tó jẹ́ nì pọ́mọ lẹ́lẹ̀ ni ẹ. Ọmọ lẹ́lẹ̀, ó ti jẹ́ ká yí pọ́mọ ta ni ẹ. Ó dọ́gbọ́n pretend ni. Èmi mọ̀ tẹ́lẹ̀ níjọ́ tó ti ń lọ́bọ̀n gbà máwọn DNA lórí tó ti yọ fìlà. Irú gọ́ọ̀tù wo ló lè ní láti máa yọ fìlà máwọn NDLEA lórí? Ìgbà ẹ̀ làwa ti mọ bó ṣe ń lọ. Lèmi ti mọ̀ pọ̀ ìsọmọ pretender ni ẹ. Bójú ẹ̀ ṣe rí ṣoṣoṣo bí ojú èmèrè o. Oní gọ́ọ̀tù lọ pé bàbá ọkọ òun fún lépè. Ọwá lòun ló rán yàn ń sẹ́, torí ìwọ mọ̀ ni pé bí bàbá yẹn ṣe ń sẹ́. So òun jẹ́ kó yé wa níṣẹ́ pé bàbá Mohbad àti Naira Marley jọ ń ṣiṣẹ́ pọ̀. Bàbá Mohbad ló rán Sam Larry ní sẹ́ pé kó lọ máa bully ọkọ ẹ̀.
Why tó wàá sọ yẹn ní kóòtù pé bàbá Mohbad ló rán yàn ṣẹ́? Why tó wá ní Mohbad Prime Boy ní suspect? Nísìnyí èmi mọ̀ pé Coronado tó ń fà, èmi mọ̀ pé kó tó lọ sí ó tún ti fa gbá ńlá, torí òun mọ̀ ṣe bí ẹni tí skánskan bẹ lórí ẹ̀ gbà mí. Òun mú nǹkan, Wùmí jẹ́wọ́ òun mú nǹkan, torí kò yé mi mọ́ ni o. O ò sì sọ yẹn ní court, okay.
Me, it is normal, but on my child, it's little. That the property my husband left for me and the other families that loved Liam genuinely. Every other things are nothing. They are things that would eventually live in this life and hand over to somebody else. So Liam is the only property left for me that I have to take care of till my last breath. So I wouldn't allow Baba to rubbish him and do him anyhow the same way he did his son. I won't accept it. I won't accept it. That is the what
So tó bá jẹ́ wípé you truly love your husband, ìgbà tán bully ọkọ ẹ, n tó o ṣe lè ṣe lénìí, kírẹ́tì wò sí ń gbà náà. Ara tí mo sọ fún Bọ́sẹ̀dé Alọ́ba nù, ọ ti sá lọ́ba mọ́tò ló ti lọ lọ́kọ mi. Ohun tá a wí fún ìyá Mohbad nu, tó gbọ́n tó wí, ẹyọ kan péré náà fún ọmọ tiẹ̀, ọrí bó ṣe ṣe, ẹyọ kan lámbà náà jáde fún wọn ṣépè fún, ọrí bó ṣe sáré bọ́ta wá wo bully tí ọmọ tiẹ̀ go through ní ọwọ́ ọrú wọn, wórun tí ọmọ ẹ̀ go through lọ́wọ́ tiẹ̀ àti àwọn òbí àtìyẹ́ ẹ̀, kò lè jáde kó sọ̀rọ̀. Ìwọ dákẹ́, òun gbowó lọ. Gbọ́n tó wí, òun ò lè gbà bẹ́ẹ̀ ṣe sọmọ tí yín kẹ́ ẹ sọmọ tó ń bẹ́. Ìyẹn mi pé ọmọ yìí ò nífẹ̀ẹ́ rẹ̀, ó kàn ló ẹ̀ fún for now. Gbọ́n tí Wùmí wí, ah, ó mà ṣe fún ìyá Mohbad o, tiẹ̀ ta pa o, ó ra pò.
The only reason I called him, and he knows me. He knows that I know much. He knows I know much. But I don't even want to come to the media to start feeling anything about him, because I wouldn't want a situation whereby people would have to stone him to death. I don't even want that for him.
Ó ní bàbá Mohbad mọ̀ pé òun mọ a lot. Ó ló mọ̀ pé bàbá Mohbad mọ̀ pé òun mọ a lot nípa ikú Mohbad. Tó bá mọ a lot, why tó ò jáde? Ó nítorí ó ní ò nígbà kí wọ́n, torí pé o ò fẹ́ káwọn èèyàn sọ lókùúta pa. We want to stone him. Sọ jáde, afẹ́ mọ orúkú tó pa Mohbad. O ní láti why nígbà tó mọ̀ pé o mọ irúkú tó pa Mohbad, why tẹ wá dé pé Prime Boy ló pa Mohbad, tẹ fọmọ lọ́mọ sínú gbàgà látijọ́ ẹ̀? Why tẹ fọmọ yẹn sínú gbàgà, tẹ tó fi spend síbẹ̀, nígbà tó mọ̀ pé láàárín ìwọ àti bàbá ọkọ ẹnì, torí pé ẹ̀ ń jà fógún, ẹ̀ ń jà fowó, ẹ̀ ń jà fún properties lẹ fi pa Mohbad dànù? Definitely ìkulé ló pa Mohbad lóòótọ́. Why tẹ wá hold Naira Marley, tẹ ń ṣe Sam Larry? So gbà tó ti di pé Sam Larry ní bàbá Mohbad ní Naira Marley ń ṣiṣẹ́ fún Sam Larry, sorry, Sam Larry and Naira Marley nísìn wọn, they are working for bàbá Mohbad. Bàbá Mohbad tí ò lówó lọ́wọ́, tí ò ní kẹ̀kẹ́ débi tí ò ní mọ́tò pọ́npọ́n lẹ́ra fún bàbá Mohbad, òun ló wà máa control Sam Larry. So òun ló máa control Sam Larry, ló máa control Naira Marley. Ó mọye properties tí wọ́n ní Naira Marley ní Lẹ́kí lásán, 150 properties ló ní ní Lẹ́kí, àìmọye nǹkan mìíràn tó hide pamọ́. So ò mọ létí Naira Marley ń gbé, ò mọ ìwọ̀n tí Naira Marley ń control, tó ń travel lọ sílùú òyìnbó, bígbà téèyàn bá ń lọ sí Kírun àtòṣogbo, bígbà tó bá ń lọ sógùn State àtèkó, bẹ́ẹ̀ ló ṣe ń travel lójoojúmọ́. Bàbá Mohbad tó dé airport rí, bàbá yín tí òrówó já gbogbo alámọ bó bàbá yín ṣe rí nígbà tí ọmọ rẹ̀ kú, bó ṣe gbẹ hóhó ní tí gbogbo orun orí ẹ̀ ti funfun bí arúgbó tó darúgbó, tí gbogbo ẹnu ẹ̀ kún tó papó báyìí, tí gbogbo ẹnu bàbá ọkọ rẹ̀ papó. Ọmọ kú tán ní tí gbogbo wọn ó ti fine padà, ó ti ń fine. So ìwọ wá ní wípé òun ló wá lè ní owó láti fi lè pe Naira Marley, Sam Larry, pé kó lọ máa bully. Nísìnyí Sam Larry nísìnyí tún ti ń ṣiṣẹ́ fún bàbá Mohbad. Ọlọ́pàá ẹ̀ lọ́ bá wa arrest bàbá Mohbad.
I called him yesterday to warn him that if anything happens to my child, it's never going to be funny. Because these are the same thing we were telling him when his sons were alive. But which he refused. And I have to put him to his place because I gave birth to Liam. Èmi ni mo bí, èmi ni mo fún ẹbí mi ló mú, èmi ni mo fún ikùn mi, ni mo fi bí. Kò kí ṣe àwọn ló bí Liam. Promise ló bí Liam, kò kí ṣe bàbá. So I have every right on my child and I have to protect him to my last breath, because that is the same thing that would make my husband be happy in heaven. Because that is the only thing he left behind and not every other Baba has been fighting for. So I have every right to do that. So the only reason why I put a call through to him yesterday is to let him know that wọn ò lè ṣe ọmọ mi bó ṣe ń ṣe ọmọ tí wọn. It is not possible. If anything happens to my child, I'm never going to take it like play with him.
If he knows he's a true fighter, he should have done all these things when his son was alive or when his son was going through a lot. His son went through a lot in his last week. He knows now. He knows everything the guy went through. He knows. He knows. He doesn't sleep when he was. He doesn't sleep. Baba knows. Baba will come. See him. I wait till morning. So Baba knows the struggle he went through before he died. So, and I expected him to act like a father, which he never did. So he shouldn't be doing all
Can you hear that? Ọlọ́run mú ọ alọ́ba olójú kòkòrò ni ẹ, ó lè lẹ́yìn náà. I love it. I love this word. You make me share crying when I the time I firstly listened to this voice. When I heard this, can you hear that? Only you know what the guy going through, went through on these people's hand, and you call yourself a pastor. You call yourself a pastor. You know what the guy went through, but you keep mute because of what you are eating and what you are saying. You want to clench with a big person who is Sam Larry, who is Naira Marley. They provoke the man. Even who is Wumi and ìyá ẹ̀? Ta ni Wumi àti ìyá ẹ̀? Ta ni Wumi àti ìyá ẹ̀? Ìwọ ṣé bí wọn náà rí nígbà pé ikú ọmọ pátá wọn gbà kó kọ́ ọmọ tí wọn kẹ́ ẹ tún sọ ọmọ tí wọn bẹ́ẹ̀. Ìwọ tó lè allow tí Wùmí fi lè gun ọmọ títí ẹ, tí ìyá Wùmí fi lè máa ra properties ní orúkọ ọmọ títí ẹ, ní orúkọ ọmọ pínṣíní, tí wọ́n dẹ̀ dákẹ́ tó act like a father. Gbọ́n tó wí, ó ní you are not acting like a father. You know how they bullied Mohbad and we all know. Wọ́n bí wọn náà máa sọ pé òun lọ lé Naira Marley. A rí fídíò wo ibi tó ti ń bẹ̀bẹ̀ tí Naira Marley ti ń record ẹ̀. You did nothing and you call yourself a pastor. You think me, oh, person like me, will lead down in front of you to put your hand on me to pray for me? Never. If you call church, church yìí ò lè function. Baba Mohbad, go and sit down. You make me say cry this night. Tó gbọ́rọ̀ tọmọ yẹn sọ, ó sọ òkú ọ̀rọ̀ lu ẹ lórí. Ó ní ṣe bó mọ tọmọ yẹn went through, which is true. Tọmọ fi competition, tó fi sọ ọmọ sínú depression. Ọmọ wa rí pé òun ò léèyàn, ọmọ rí pé òun ò ní ìyá, òun ò ní bàbá, is empty barẹ̀. Ọmọ rí rẹ̀ ní rí empty, òun ò lẹ́nì kankan, torí ẹni tó yẹ kó ń gbójúlé kò sí mọ́. Ìfi owó ló kù táyé ní. Ìfẹ́ tó ní sí ẹ, ó rí i pé owó ni gbogbo yín lé, ìyàwó ń lé owó, bàbá náà ń lé owó, gbogbo yín owó owó lẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀. Tọ́mọ ò bá mówó délé, wàhálà ni. Ọmọ a máa ronú nípa owó, torí owó lẹ̀ fi ń pogun tì. Mú wá, mú wá, mú wá, mú wá lẹ̀ fi ń béèrè lọ́wọ́ ọmọ. Mú wá, mú wá, mú wá, mú wá ní every time, owó ni lẹ́ ń béèrè lọ́wọ́ ọmọ. Ẹ nífẹ̀ẹ́ rẹ̀ mọ tó ń go through rárá. Ẹ fi ọjọ́ kan question rẹ̀ rí wípé ohun tó tiẹ̀ ń ṣe yìí, jẹ́ kí n ṣe báyìí fún ẹ. Ẹ wá ń sọ̀rọ̀ wọ́nranwọ̀nran lẹ́nu ẹ, mo ní kó wá, mo ní kó ṣe kinní kan. Ìwọ ò ṣe wọ ọbẹ̀ lọ kó ṣiṣẹ́ fún nínú ilé, kó jókòó tì lọ́jọ́ bó sọ̀sẹ̀ oṣù kan ló máa fi wà mẹ́ẹ̀ kẹjọ wà nínú àwẹ̀. Bó bá ṣe àwọn iṣẹ́ tó fẹ́ fún, kó máa fi wẹ̀, kó máa jókòó, kó máa fi wẹ̀, kó máa fi wẹ̀, kó sì tún wọnú ìyá tẹjọ́ ń dúró sí, tẹjọ́ ń sùn yẹn, kẹ máa fi ṣe prayer. Yóò bá ti dòru, yóò lọ wẹ̀, yóò lọ wẹ̀ nǹkan tó yẹ kó wẹ̀. Òwò wá dákẹ́ pinpinpin. No wonder wọ́n pọ̀ ọmọ bí ajá mú ẹ lọ́wọ́. Ẹ wá bọ́ sórí social media, ẹ ń kọrin olórí burúkú, ẹ ń kọrin òfò kiri. Gbọ́rọ̀ ọ̀rọ̀ burúkú ló sọ fún ẹ, ọ̀rọ̀ téèyàn ń gbọ́ téèyàn máa fi sunkún ni. Ó kánú sùn ẹ́ pé sígbà tọmọ ẹ wà láyé, kí ló gbèsè sí i? Ha, bàbá Mohbad tẹ́ ṣe yóò dá o. Gbọ́rọ̀ tó sọ sí ẹ. Ta ni Wùmí tó ò lè lé dànù? Ó provoke ìgbésí ayé ọmọ ẹ. Ẹ̀yin rí i pé ó ń fún ọmọ yín ní oògùn jẹ. Ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ yìí mọ̀ sọ sí ọ, bàbá Mohbad o. Ó ní ìwọ sọ ní kóòtù, bàbá Mohbad, ẹni ó máa ń fi oògùn sínú oúnjẹ ṣe Indomie, àná ó dẹ̀ rí, ó dẹ̀ keep quiet. Ó wá sọ fún ẹ lédi pé ìgbà tó rí pé mò ń fún jẹ, tó o bá jẹ́ bàbá gidi, so òṣìṣẹ́ lé lórí ẹ̀yẹ́ mi wípé túwọ̀ náà jẹ́ ọgbọ́n tó wí. Ó lò act ọmọ tó ń go through, ọmọ tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn. Àbọ̀mọ̀ gbogbo ìgbà tó ọmọ náà máa ń pè, tó máa ní, "Daddy, ẹ wo bó bá di o, ó tún ti ń ṣe kínní o, ó tún ti ń send owó sáwọn girlfriend ẹ o." Ìwọ ló ń bá sọ pé kó ní sùúrù, ó transfer sí wọn náà, ẹjọ́ ń jẹ́ ńgbà náà. Ìgbà tí ìyá Mohbad wá wọ ọbẹ̀ tán, ó gbá yín sẹ́gbẹ́ kan lógún wá dé, ó ti dọkọ mọ́ ẹ nígbà torí ìwọ ló fún ní training tó ní training nípa kó máa transfer owó jáde, kó máa transfer sí ìyá rẹ̀ yẹn. Ẹ ti training ẹ̀ débẹ̀.
Torí láwọn close, a close by, we close like this. Eléyìí ò kì í ṣe pé bóyá insult. Bàbá Mohbad, ọ̀rọ̀ lọmọ yìí sọ. Ah, ó sọ̀rọ̀. Eh, ó ní ó ló dákẹ́ àsìkò tó yẹ kó act like a father, ó ló act. Ta ni Wùmí tó lè lé jáde? Bàbá ọkọ mi ò tiẹ̀ lè ṣerú ẹ̀ fúnrú bàbá ọkọ mi ò tí ì ṣerú eléyìí gan. Wọ́n ti ń sọ fún ẹ pé ẹ túra ẹ túká fúnra. Bàbá ọkọ mi ní lọ jáwèé, á lóun máa lọ jáwèé fún ẹ. Ọlọ́run á lóun máa lọ jáwèé, ó máa lọ jáwèé fún ẹ, wàá gbalé yín lọ. Tó bá provoke ọmọ jù, wàá gbalé yín lọ. Èyí obìnrin kan ní ayé ọmọ ẹ lára. Ìgbà tó tuntun wá tó tẹ̀ wá dùn mí jù ni pé ìgbà tí bàbá Mohbad rí wípé wọ́n fi orúkọ ọmọ ọdún oṣù kan wọ́n fi ra ilẹ̀, ó dẹ̀ dákẹ́. Ó wá ní ẹ̀ wọ́n torí pé ti fún ẹ níyẹn, ti ní kí wọ́n náà máa mú yẹn lọ, wọ́n ti ní kó máa mú un lọ, kó lọ fi kọ́ ṣọ́ọ̀ṣì. Àtẹnujẹ pa yín kú bàbá. Mi ì lè spare nínú èyí, mi ì lè spare nínú èyí, mi ì lè spare bàbá Mohbad, mi ì lè spare. Kò dẹ́, it is not good. Ọ̀rọ̀ yìí gbomijé lójú èèyàn, kò dáa. Ta ni Wùmí tẹ̀lé lédè àtìgbẹ́ tó yẹ kẹ́ ti gbé ìgbésẹ̀ lórí ọmọ ẹ̀ pé à wọ́n ti mú ọmọ ìtàn, wọ́n ń forúkọ ọmọ oṣù kan ralẹ̀. Ah, ọmọ mi ti wọnú páńpẹ́ ìtàn, ọlọ́mọ ẹ̀kọ́ ọmọ tèmi wọnú páńpẹ́ ayé. Ah, ọmọ yìí ti wọnú páńpẹ́. Tó o gbé ìgbésẹ̀, ṣùgbọ́n torí pé wọ́n nìkan fẹ́ dáyà kọ́ ẹ̀yọ́ ní àìmọye àwọn ìyá wọn lẹ́ẹ̀ láwọn ìyá kan nílùú ọ̀dọ̀ yín tí ẹ̀yìn náà dẹ̀ lágbá tó jẹ́ bóyá bí girama fún yín. Ǹjẹ́ ẹ lọ sọ́dọ̀ girama? Ṣé ẹ jẹ́ kán lọ bẹ̀? Àwọn tó wà lórí òkè bàbá àbíyè, gbogbo ibi tán lẹ máa lọ sí Ìkòyí, ẹ̀tẹ́ máa lọ sí ọ̀dọ̀ orí òkè kí ní porúkọ rẹ̀, àbí máàlì tó jẹ́ tó ṣe kíní sí èsì yìí, Abíọ́lá àbí Báfọlábí dẹ̀ níbi owó labí sì kánú gbogbo ẹ̀, Babalọ́lá, orí òkè Babalọ́lá. Ṣe bọ́n láwọn ìyá kan wà níbẹ̀ tán ló yẹ kẹ́ ẹ wá síbẹ̀? Kò yẹ ẹ kàn ó ẹ̀dẹ̀ pọmọ yẹn jẹ. Ibà àǹtí yín náà nǹkan, àǹtí ẹ̀ náà sọ ń lọ sá fáwọn ni. Ìyẹn bàbá Mohbad, àǹtí yín lẹ sá fáwọn. Wọn láwọn sáà ń tọ́jú àwọn ọmọ lòmí, àwọn travel káàkiri, bọ̀tọ̀ ọmọ tiẹ̀ ó sá lọ. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Stop defending Baba Mohbad. Kò stop bẹ́ẹ̀ kan, máa block Èdùrà lọ. I will block you. I don't like this. I don't like to defend rubbish in bíbáyìí. Why they defend the nonsense in bí? Why are you doing this? He's trying his best. Which kind of best? Ó rèsì ọmọ, which kind is best? Ṣé Mohbad nìkan náà bí ni? Mohbad nìkan ló ẹ bá dúró náà wà bẹ́ẹ̀ sọ́n rèsì ẹ̀ ni. Ìyẹn náà wà níbẹ̀ kó tó lọ́wọ́ sọ balabala ńgbà náà. Èyí tó jóbìnrin ó ti lọ lé ọkọ náà. Ṣé Mohbad nìkan náà bí ni àbí what are we saying gan? Àní ẹ jẹ́ kí màní yìí mọ̀ pé ó ṣe nǹkan tó wrong yẹn, kẹ́ stop ẹ̀. Ẹ jẹ́ kó mọ̀ pé ó ṣe nǹkan tó wrong náà. Ṣé ẹ gbọ́dọ̀ burúkú tó máa ń sọ? Ọ̀rọ̀ burúkú ló máa ń sọ. Onígbà tó yẹ kó act like ọlọ́run ṣe kó rí ọmọ ẹ̀ bó ṣe ń bully rẹ̀ kiri, ṣé gbogbo yóò rí lóòótọ́? Tó bá wá rí ìṣègbà tó wá rí pé wọ́n na ọmọ kiri, tán lù tán lù tán lù tán lù kiri ńkọ́? Àkódà náà, he try his best, the little he can do. Let's call a spade a spade. Let's call a spade a spade. If you don't like me, get out. If you don't want me, lọ́sùn ẹ lọ́sùn. Kí ló ṣẹlẹ̀? Ṣé gbogbo nǹkan lèyẹn máa fi ń blame, lèyẹn máa fi ń defend èèyàn ni? Tá ẹ̀ bá yẹ kéèyàn mọ nǹkan tó ṣe àwọn ọmọ mi kú lẹ́lẹ́ náà. Ẹ gbọ́dọ̀ òfò ẹ̀rọ òfò tó máa lè yí sọ lẹ́nu. Òótọ́ kan tó jẹ̀bi ni kò wù mí ò jẹ̀bi bàbá Mohbad náà. Ìgbà táwọn Sam Larry ń nà, táwọn Naira Marley nà kiri, kò sí lọ sí mọ́lù sí ọmọ yẹn lára. Àkí ló ṣẹlẹ̀? Irú Wùmí, ọmọ tó yẹ kó ti lé, kó lé lọ jìnnà, kó ti lé kúrò nílé. Abẹ́ ẹ̀gbọ́n tí Wùmí sọ ni, ó ní bàbá Mohbad ló ń bá ń wóyún kiri nígbà tóun ò lóyún ṣe. Bàbá ló mú un lọ sórí òkè, látòrí òkè kan sí kan tó mú. Kí ni nísìsiyìí tí bàbá Mohbad mọ́ ọmọ 22 years lọ sórí òkè fún? Ó mú lọ sí orí òkè for what reason? Ẹ wá wò lè ní ó wá dọkọ mọ́ nígbó wá ọ̀rọ̀ yẹn ló wá ń kà á sùn. Instead yẹ kó fi kó lé lọ, kó lé, kó lé dànù, kó lé, kó lé, kó léwọn àtìyá rẹ̀ lọ. Ó wá débẹ̀ lẹ́nu wá ń kárùn sùn. Ọmọ òṣè lẹ́nu gbé ẹnu agbẹ́ lẹ́nu pé ẹlẹ́bi lójú bí ojú ẹ̀mí ọlọ́run tán ganan, ẹlẹ́sẹ̀ bí ẹsẹ̀ tí ẹlẹ́sẹ̀ tí ní bí ẹsẹ̀ pẹ́pẹ́yẹ, ẹlẹ́kẹ̀jẹ̀ gèdè, ọmọ àlè játijàti. Ṣérú èyí tó máa fi sọnù ilé náà lélẹ̀? Ẹ ti rọ́kọ́.
Just, I think, but well, he's doing that for his sake, for people, for sympathy, which I respect his own decision. We all grieve differently. But my child, no, me, I'm used to all these things. He knows. That's why he knows. That's why even him, he would have told the speaker that I'm not shaking his speaker. God, me, they're going into the talk because Truly, I don't see all those things they are posting. But for my friend to have called me yesterday, she doesn't tell me any negative things people say about me on the media. But for him to have called me to inform me about that about the voice recording I saw, that I needed to do something, which I know that those people saying all those things, they are nobody to me because I don't know them. I don't know them. They cannot define who I am. I know myself. So I don't have to bother about those people. But Papa himself is the one giving them the ginger because he knows I cannot curse them publicly. Publicly. Why? People who ask him, Kilo did, that's why he has been sending his speakers. But I wouldn't allow that to happen.
Shut up your mouth, shut your dirty mouth. Ó ní bàbá Mohbad ò lè curse ọmọ yẹn ní public. Bàbá Mohbad ló wá ń pèèyàn. Bàbá Mohbad á ní gut, àwa máa pè nǹkan kan lọ máa ṣépè fọmọ. Irú ló pa. Àní ìblame rẹ sẹ ọ ní pé bàbá ọkọ ẹ ni mò ń bú nísìn. Àbí bàbá Mohbad ló jẹ̀bi? Bàbá Mohbad ò jẹ̀bi o, ó máa jẹ̀bi tó pọ̀ o. Ṣé irú eléyìí, irú eléyìí, irú kinní wọn lówó nínú ìran wọn? Ẹ̀yin náà sọ níwọ̀ kọ́lé, bàbá rẹ̀ kọ́lé débi tí wọ́n kọ́ ilé tí ìyá rẹ̀ kọ́kọ́ tó pọ̀ ní ilé tí wọ́n kọ́ tóbi. Ọmọ yẹn ló wá ń là léyìn lọ́wọ́ tẹ́ ẹ̀ ti pín wọn níyà kẹ́ ẹ lọ sí ọ̀sán àtòru ni wọn ìrìnà kóra wọn tẹ́ ẹ máa ṣe fúnra wọn, ẹ máa kàyé wọn síra wọn ni. Nígbà tó pẹ́ tẹ́ ẹ ti mọ̀ pé gbogbo nǹkan tẹ́ bá sọ fún ọmọ yín, ọmọ yín tó máa wà kàn wọ́n tó máa wára wọn kàn, ẹ máa kẹ̀yìn wọn síra wọn ní. Ìyẹn mi pé kaya má ta náà. Nígbà tó bá rùn síra wọn, tó ń lura wọn bí bàrà, wọn ò ní rànà kóra wọn mọ́. Ẹ wá ń bá wọn wó oyún ká, oyún olórí ibú tó ń wá kiri, òun ló fi di ọmọ yẹn, ló fi ba ayé ọmọ yẹn jẹ́, ló fi pọ́ ọmọ dànù nísìn. Ó wá bí oyún yẹn tán nísìn, ọmọ kú lẹ nígbà tó ọmọ wo oṣù 5, ọmọ wa kú dànù. Ó wá mọ́rọ̀ yẹn, gbogbo ohun tó ṣe fún yín yẹn, ó wá fi ń kárùn sùn ẹ̀yìn, ó wá fi ń kárùn sùn yín. Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run gbọ́, ẹni tó tìka bọ̀ ẹ́ lójúlójú ayé ẹ, tó ṣe oríṣiríṣi fún ẹ, ẹ ó wá ṣe nǹkan, ó wá ní ó wá fi ń kárùn sùn, ó sọra rẹ̀ di Ìbàdàn. Ẹ rí i pé Wùmí ti sọra rẹ̀ di Ìbàdàn, ajalè lójú olóhùn. Ó sọ ẹ̀ di Ìbàdàn, ajalè akọ́lé olóhùn lójú olóhùn. Ń tó ṣe nìyẹn. Ó já ọ lélẹ̀ lójú, ó tún fi ń sọ̀rọ̀ sí ẹ. Ó já ọ lólè lójú rẹ̀, ó tún wá fi ń sọ̀rọ̀ sí ẹ. Ẹ rí i pé ó rí pé ó láòdù gan. Ká ló ti pín wọn níyà, tó ti lé wọn, tó ti pín wọn, tó yẹ pé wọ́n ti kẹ̀yìn wọn síra wọn. Ìfẹ́ yẹn kó rùn ní kó máa rùn. Tó máa ń dárúkọ Wùmí bẹ́ẹ̀, ẹni bá dárúkọ ẹ̀gbọ́n máa kó ìgbájú ìgbámú fún ni. Ó máa lù bí olórí burúkú ni. Kò gbúdọ̀ gbóòórùn orúkọ rẹ̀ sétí mọ́ débi tó máa rìnà pàdé ẹ̀, débi tó máa rìnà pàdé ẹ̀. Wọ́n wá pọ̀ ọmọ dànù. Ẹ wá ní ìsìn wá dúró tọmọ tiẹ̀, àwọn òbí tiẹ̀ mọ̀. Ṣé èrò pé ó lè jẹ́ Mohbad? Ẹ̀yin rò pé ó lè jẹ́ ìmọ́lẹ̀ òun ló ṣerú nǹkan tí Wùmí ṣe fún Mohbad yẹn? Kó jẹ́ Mohbad ló ṣe fún Wùmí pẹ̀lú gbogbo evidences tá à ń rí níta yìí, kó wá jẹ́ pé lórí Mohbad lárí, ẹ ti pa Mohbad ti pẹ́, ẹ tètè nìkan lọ hang ẹ̀, ẹ ti lù, ẹ ti lù bí bàrà. Ẹ mọ̀ pé ó fẹ́ so oògùn owó nígbà tí ọ̀rọ̀ náà bá yọ mọ́. Ẹ mọ̀ pé dire ò lówó ná. Ṣùgbọ́n gbọ̀ ó lórí tóbìnrin nísìn, ó di woman supporting woman. Ah ah, Wùmí dẹ̀ ní guts yẹn. Ẹ wá lọ́mọ ṣé èyí tó ṣe ní ìta gbangba ìkílẹ̀ mọ̀ tó máa ṣe fún mànìyàn nígbà tó wà mẹ́ ìyẹn mi kojú mànìyàn gan ti máa rí ní ọwọ́ yín máa bọ̀. Ìwọ tó o lè ṣerú eléyìí, ojú rí ó ti rí máa bo ní ọwọ́ yín. Thank you so much, òní Adébímpé. Ojú rí ó ti rí. Ìwọ tó o lè ní gut láti pe bàbá ọkọ ẹ lójú ayé, ìgbà tó bá wà bẹ́ẹ̀ kọ́, ìyẹn mi pẹ́ ti dán mẹ́wàá wò fún ń tẹ́ ẹ lè ṣe lójú ẹ. Ẹ ti dán mẹ́wàá wò, ẹ ti sọ oríṣiríṣi, ẹ ti dán mẹ́wàá wò, kò sí bẹ́ẹ̀ nìyẹn o. Onísìn ọmọ ti kú nìyẹn o, orí fóònù nìyẹn o. Tó bá wá dípò orí ńkọ́, mo mọ̀ pọ́ tiẹ̀ ti lock mọ́ bàbá Mohbad lásán, ọ́ ti lock ẹ̀rí nínú ilé. Àwọn àìmọye ní lock ọ́ ti. Ìwọ tó o lè pé tó o lè ṣerú eléyìí fún wa, ọ́ ti lock ẹ̀. Àìmọye ìgbà ọ́ ti pín. I'm very sure gbọ́n pọ́ ti mọ ìyàsọ mọ́ lára, ọ́ ti yasọ mọ́ lára rí. Ìwọ tó agbọ́nà ń gbà tán náà fẹ́ ṣe ìyàwó, bó ṣe lọ bọ́ sí ṣòkòtò gólótó ni, ó ti yasọ mọ́ lára. Ìwọ tó lè pè lórí fóònù nígbà tó rírù nǹkan yẹn, kí ló tí wò mú lọ sí police station? Ṣe bó o ní lọ́ọ̀yà tó wẹ́ pé wọ́n tọ́ ẹ dá? Ìwọ ò ṣe gbọ́dọ̀ lọ́ọ̀yà lọ. Wùmí, kó o lọ sí ọ̀dọ̀ lọ́ọ̀yà, kó o lọ report case yìí pé n báyìí ni wọ́n ṣe ní online kan wo tán ṣépè fún ọmọ ẹ̀. A dẹ̀ sọ fún yín pé kó o gbé ọmọ yẹn náà kó lórí social media. Ohun tí wọ́n ṣe fún Kọ́ra Òbídì nìyẹn, pé tó bá try rẹ̀, wọ́n bá gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Ọmọ oṣù mélòó lẹ́ ń gbé sórí social media tẹ́dọ̀gbọ́n play pé kó lè jọ Mohbad? Nonsense.
No, it's never going to happen because they are
Ẹ ti dé bí wọ́n flag ẹ̀ tán. Ẹ flag ẹ̀, ẹ flag ẹ̀ tán, ẹ kúkú flag ẹ̀ tán yányán, ẹ flag ẹ̀ tán. Bí wọ́n tẹ bá ti flag ẹ̀ tán, kẹ́ ẹ jẹ́ ká mọ̀. Wọ́n flag ni o. Nígbà tẹ́yìn náà bá mi tẹ love, wọ́n flag ni o.
Àwọn aṣunú aṣèrè wọ́n flag ni o. Irun gbọ̀n mi dà? Wọ́n flag ni o. Flag yẹn pa bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣe fún mi. Ẹ bẹ́ẹ̀ bọ́n ṣe ṣe fún mi. Ẹ bẹ́ẹ̀ bọ́n ṣe gbé mi jáde. Wọ́n flag mi ni o. Seriously, ah, wọ́n dẹ̀ gbé mi jáde báwọn pò. Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń gbé mi jáde? Ẹ̀ẹ́n, ah, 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 ẹ̀ ẹ̀, ah, ẹ mọ̀ sí báwọn. Wàhálà wọ́n ti gbé mi lọ. Wọ́n gbé Tẹ́ni ọmọ ológo bọ́ọ̀tà. Mo ń wò nǹkan kan ni o. Na wa for you people. Na wa for you o. Ó ga fún yín o. Ẹ dákun, ṣé mo ti wà píẹ̀? Ṣé mo wà ń ta ṣẹ́ẹ̀sì ń rí mi ṣá? Am I communicating? Ó ga o. Life mọ̀ ó mọ̀ critical o. Ẹ dákun, ṣé ẹ ń gbọ́ wa?
Tó bá yẹ pé mi ọmọ mi ni mo pa ọkọ mi. But if sáyẹ́ pé kò ṣe mi ni mo pa ọkọ mi, ẹnikẹ́ni tó bá yẹ pé ọwọ́ èèyàn ló kọ́ ẹ̀ ti wá, ẹnikẹ́ni tó bá fi lè jẹ́, tó bá fi lè wá lọ́tọ̀ ọwọ́ ẹ̀, òun náà lè jèrè ọmọ tó gbogbo ọmọ tó bá pé 26 tó bá bí ọjọ́ ẹ̀ lọ́mọ máa kú, òun náà lè jèrè ayé. Do you understand? So I cannot fold my arms for Baba. Every other person saying ill things to Liam, it cannot come to pass. It is not possible. Kò ṣáwọn lọ ṣẹ̀dá, kò ṣáwọn lọ bí. But I know the impact Baba took on my husband before he died, and he's trying to do that to the only point, to the only child he left behind. No, it's never going to. Ah, no, will it work? So that's why I'm coming for him. So I was not as if I'm coming for him. I was in my feelings yesterday, and I know what my husband went through from this man. Ah, tó yẹ kẹ́ ní tó yẹ mo I expected him to have conscience, like, ah, kò tí mo lè fojú ọmọ mi rí, ọmọ ọmọ mi. But no, he wants to continue again. No, if I should accept it, then I have failed. I have failed the same way they failed him. I cannot fail my son. No, they failed my husband. They never did anything. If anything happens to him, ọgbọ́n máa wò ó ní ṣé àmà ṣe kíní kan ló máa sọ fún. Do you understand? So kí ṣé wọ́n jẹ́ kí wọ́n máa wọ ọmọ tèmi náà? Mi ò lè wò now. If his father was alive now, it would have been better. But my get two people working for him. But it is just only me that I am all he has. I am his world. I am his everything. I am everything he has. I have to protect him with everything in me. I have to protect him. So I only put a call through to him to tell him if anything happens to my child, he's going to die too. Mama is my own mother-in-law that is calm. My mother-in-law, if that woman should talk, if he should talk, for me, I she doesn't want to talk because she does not want anything. She doesn't want people to stone Baba to death. And I don't want to talk to her because I don't want people to stone him to death. If I should come online to start talking, things will get worse. Things will get worse. And I don't even want it because it will distract justice for my husband. I want justice. He cannot die in vain. I need to know. I need to know what killed him because it's all I don't want to talk too much. I don't talk too much because I'm starting to get in my feelings.
Wumi, I'm very sorry. I'm very sorry. But
Ẹ dúró o, ó ní tí bàbá ọkọ òun, tí ìyá ọkọ òun bá wá sí ìta wá sọ̀rọ̀, ó ní many things máa get worse. We want it. Jẹ́ kí ìyá Mohbad bọ́ ta kó wá sọ tẹnu ẹ̀. Ìwọ ní wọ́n wá justice. With justice, ìwọ fẹ́ mọ tó pa ọkọ ẹ̀. Ṣé gẹ̀ yìí gbádùn báyìí? Ọkọ kú sínú ilé, olóòfẹ́ mọ orúkú tó pa. Ṣé ta ló kú sí ni? Inú ilé ló kú sí now. You say you want to know what kill your husband because you are in negligence or are carelessness. If you are not a careless person, kí ló fẹ́ pa ọkọ ẹ mú ẹ lọ́wọ́? Ó wà carelessness ni now. Àbẹ́ ẹ̀gbọ́n bó ṣe sọ, tí ìyá ọkọ bá bọ́ta, many things máa get worst. Ó máa get worst. Àbí what are we saying? Which nonsense is this? Irú ọ̀rọ̀ olórí burúkú wo lélẹ̀? Olórí burúkú yín flag mi ẹ̀ ní soríire o. Àbẹ́ ìbọn ṣe gbé mi jáde pò. Ikú, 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 ikú tí ò dalẹ̀ máa kú ẹ̀ ní kú rí.
Please, I need you to just calm down. I need to also get some facts from you. Did you open any GoFundMe for you or for Liam at any point?
I do not even know anything about GoFundMe or anything. Even the account they opened for Liam, it wasn't for me. And the account is even on restrictions. So anything concerning money or anything, I do not know anything about it. I've not been on the media. I don't know anything like GoFundMe. If not,
Do you know there are about 16 GoFundMe accounts presently having your name, Liam's name, Mohbad's name presently running?
No, I didn't. I didn't.
Also, another question. Did you have any CCTV in that house?
No, there wasn't. No, we just packed it to the house. And we just started doing the furniture. I think we finished the furniture, we finished the house, this thing, I think few days before my husband died. We finished setting up the house, I think few days before he died, sir. So we just packed in there. So there was nothing like a CCTV.
But there were cameras there, but there was no DVR. That is the engine, right?
Yeah, exactly. Yes.
So there is this person bringing out a CCTV footage or somebody entering into the house. Do you think that's your house?
Nah. No.
Wunmi, why have you been silent?
Why have I been silent?
Yes.
Because
Ẹ jẹ́ kí n sọ níbi orí oní CCTV yẹn. Mo ti sọ, ó ti ń lọ bí 2 months nísìn. Kì í ṣe lè Mohbad. Mo ti sọ fún yín, kì í ṣe lè Mohbad. Láti bí ó ti ń lọ bóyá bí one month, bóyá bí àárín early October tí mo ṣe live kan bí ní má nìkan pè mí wọlé, ló fún mi ní fídíò yẹn pé kí n wo ilé Mohbad tọ́jọ́ rẹ̀. Mo wò time tó wà ń bẹ̀, 2021 ni. Date tó wà ń bẹ̀ is March. Go and check the date. There is a date on that video. Fídíò tẹ́yìn ilé ẹ̀ rí níta yẹn kò kì í ṣòun ẹ, kò kì í ṣe ilé Mohbad nìyẹn. Mo ti clear rẹ̀ ń ta date wọ̀. Èmi máa ń wo nǹkan fínífíní kí n tó play. Bẹ́ẹ̀ ni ẹ send ẹ̀ sí mi, wọ́n join ẹ̀ mọ́ra wọn ni. Àwọn tó ń ṣe títà, àwọn tó ń ṣe torí YouTube, tó ń wá oúnjẹ lórí YouTube náà ṣe bẹ́ẹ̀. Àwọn ni wọ́n join fídíò yẹn mọ́ra wọn tó lọ wá fídíò ní fídíò. Yes, ọlọ́pàá sọ nípa rẹ̀, but ọlọ́pàá ò sọ pé fídíò yẹn ń ṣiṣẹ́. Àwọn yẹn náà lọ join ẹ̀ mọ́ra wọn. Ẹ lọ check date tó wà ń bẹ̀, is 2021 bí 2022 March. Mo ti rí.
I feel like I do not owe anyone explanations. The reason why I feel like is that Nigerians, and they are not people that really understand. So I wouldn't want a situation whereby I would have to keep coming outside to talk and talk and talk. That is why I do not want, that's why I have not been coming out. And also, we all this bring back my husband. No, this cannot bring him back. So why do I have to talk? Even while to with this conversation I'm having with you, I'm tired already. I'm tired already. Nigerians are not people that really understand. And Baba has already come outside to start saying things that are not supposed to, things that are even off keys. And I know the only way my mother-in-law should come to him. Kó jọ pé káwọn jọ fún mi gbẹ. But Mama said she cannot do it.
Ṣe gbọ́?
No.
Ó ní màmá ọkọ rẹ̀ wá sọ́dọ̀ òun. Ó ní bàbá Mohbad pé òun pé káwọn jọ fún àwọn gbẹ. Tí bàbá ó ní tí ìyá Mohbad bá tẹnu bọ̀rọ̀, ó ní wọ́n máa sọ̀kò lu bàbá Mohbad pa. Definitely, ṣe ti rí báwọn. Ìyá Mohbad ní túlétúlé tó gbé bàbá Mohbad lé ìyá Mohbad lọ. Òun ló dánú lé yẹn rú nígbà tó dé, torí pé kí ọmọ rẹ̀ lè máa ṣe sí ọ̀dọ̀ ẹ̀. Òun ló túnú ilé yẹn ká. Even Wùmí àti bàbá gan tán láwọn like àwọn tẹ́lẹ̀. Ìyá Mohbad lẹ́lẹ́ṣẹ́ òfò, ẹlẹ́ṣẹ́ òṣì, ẹlẹ́ṣẹ́ ẹ̀yẹ, ẹlẹ́ṣẹ̀ pẹ́pẹ́yẹ, olórí bí ọ̀nà kúkú òkè, olórí bí àgbá rere. Òun ló túnú ilé yẹn ká. Àfìgbà tó dánú lérú. Ah, ó dá o kéèyàn lẹ́sẹ̀ rẹ. Àfìgbà tó dánú ilé onílérú, àfìgbà tó túnú ilé yẹn ká, ọ̀fọ̀ ọ̀fọ̀ tó gbẹ̀ tán máa ń gbọ́ òtú òfò ó dàrú. Ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìjọ tí mo ti lè rí update kí náà porúkọ bọ́ yìí, Cute Abiola, ìyá ti gbà yẹn, mo ti mọ̀ pé tó ní ìyá Mohbad so a lot of ọ̀rọ̀ fáwọn ìwọ ǹdàtọ̀ tí Ìyábọ̀ Òjó fi ń useless bàbá Mohbad. Tí gbogbo àwọn Cute Abiola, gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad, you are the one that useless that man. This woman ẹlẹ́ṣẹ̀ òfò yìí, ìyá Mohbad ni. Òun ló dànù lé yẹn rú, òun ló túlù lé wọn ká. Ìyá Mohbad ló túlé káwọn lọ useless bàbá Mohbad níwájú wọn. Alẹ́ mi ò rí yín bú. Bàbá Mohbad ni mò ń bá wí tí ò lè lé gbogbo yín jìnnà dànù.
Ó wá bí ó ṣe lé yín nígbà táyé wọn jọ ń rún, tí wọ́n jọ ń jẹ ká talẹ́ tó rí wọn. Ó wá dùn tán, ìyá kan wá kẹ́sí òṣìdé. Ẹ wá ní ṣé Mohbad think so lò ní ẹ láti sọ pé bóyá òun fẹ́ pe ọmọ rẹ̀? Ṣé Mohbad sọ pé òun Mohbad wá gọ̀ tó fi lè pè yẹ́ ẹ̀ padà tí ò rí mọ́ látijọ́ yìí? Iṣẹ́ ló dé bẹ́ẹ̀, oògùn ló dé bẹ́ẹ̀. Ẹ jẹ́ mọ́ flag wà láàyè wọn nu. Iṣẹ́ ló dé bẹ́ẹ̀, oògùn ló dé bẹ́ẹ̀ tí wọ́n fi lè ṣe bẹ́ẹ̀ yẹn. Oògùn ní iṣẹ́ ló dé bẹ́ẹ̀. Na juju, na juju be that. Ó tún ti wá lo kayamata fún bàbá Mohbad náà. Bó ṣe lo oògùn fún bàbá Mohbad báyìí kó lè sọ di gbẹ̀wù dání, ó tún ti lò fún ọmọ rẹ̀. Ẹmọ tó ti pò sínú oúnjẹ fọ́mọ 10 days kan náà ló máa ń lò bá mi, òun lo oṣù kan bẹ́ẹ̀. Ẹmọ tó ti fún ọmọ jẹ tó fi sí ojú bàbá kúrò lára ọmọ, ó sí ojú yẹn kúrò, ó sí ojú Mohbad kúrò ní. Káwá ní bàbá Mohbad náà serious ni. Ìgbà tó rí pọ́n ti sí ojú òun, kó náà lọ dá padà síbẹ̀ pé ẹ̀yin lẹ́yìn àdúgbò òun lè fún mi. Pásítọ̀ níyìn, ẹ̀mọ́ yẹn tẹ́ fi wọ́n lẹ̀ tí gbogbo ìyá Mohbad gò tiẹ̀ ní ronú pé òun fẹ́ padà wá sínú ilé yẹn mọ́. Tó bá dẹ̀ lóun wá nulẹ̀ yẹn báyìí, yóò jókòó ewé gbé jẹ́ ni, jókòó jẹ́ ni. Wùmí ẹ̀ lé wọn jìnnàjìnnà àti yẹ ọwọ́ àwọn sọ pé ó máa ń transfer owó ọmọ mi nígbà tó ọmọ mi bá sùn tán. Àwọn ọ̀rọ̀ rírùn, ó máa ń transfer rẹ̀ sínú account yẹ. Ẹ lọ wò ó, ẹ nígbà kó mọ́ wọn fún ẹ placenta, wọ́n tún forúkọ ọmọ oṣù kan ralẹ̀, ó tí ì mọ́ lọ́rùn. Wọ́n tún wọ́n ń transfer owó jáde, ó tí ì mọ̀ yẹn lọ́rùn. Ọmọ ẹ fẹ́ ra nǹkan fún ẹ, ó rà á ní tú ìyàwó. Ìyá ìyàwó fẹ́, ìyá ọkọ náà fẹ́ ra nǹkan, wọ́n rà á tú ọ̀dẹ̀ tí ì mọ̀ pé ó yẹ kó o ṣiṣẹ́ lé lórí. Ẹ wá ń defend o. He try his best what he can do. Why are you defending? Abẹ́ ẹ̀gbọ́n òpònú tọmọ yín sọ ni. Tí ìyá Mohbad bá bọ́ta tó bá so a lot, ìwọ ló allow wọn tó jó ríbi wọlé. Tó bá allow wọn sọ yẹ kó ríbi wọlé. Bóyá tó bá kú kéré ìyá Mohbad gan, bóyá rú ilé ò ní ṣẹlẹ̀. Bóyá tó bá gun àyà rẹ̀, bóyá nǹkan báyìí gan ò ní ṣẹlẹ̀. Ìyá Mohbad á retí rẹ̀ ta kó wá rojọ́ lórí burúkú tó wáyé ẹ̀ wá rò, wá rojọ́ òfò tó wáyé ẹ̀ wá rò. Àwa bẹ́bí láti analyse. Kò sí nǹkan tó lè sọ, mo máa dá padà fún ẹ. Wàláì, mi tí ì rírú ọ̀rọ̀ tó lè sọ. Kódà kí point wà ń bẹ́ẹ̀, má dà sígbó. Ó ṣe abiyamọ. Ọmọ ẹ̀ kú táì kú, ó ti bẹ̀rẹ̀ sí ní spoil bàbá ọkọ, ó ti spoil ọkọ rẹ tó mọ̀ pé ó ní ọmọ méjì. Ṣó lè jẹ́ Wùmí ní irú ẹ̀ ṣẹlẹ̀ sí? Ó rò pé ìyá Wùmí máa take Mohbad easy ni? Ó rò pé ó máa take ẹ̀ easy fún Mohbad ni? Ìwọ wá mú ọmọ ọlọ́mọ fẹ́ fi sọ ọmọ títí ẹ. Ṣé bọ́ ọgbọ́n tó sọ nísìn? Ó ní Promise lẹ bí, Mohbad lẹ bí, ẹ̀yin kọ́ lẹ bí Liam. Ó ní Promise lẹ bí o, òun ló ń bí Liam fúnra o.